Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí, a máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn ò bá ti rí báyà wa kì í sọ èyí tí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ tó bá ti subscribe, bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ó yẹ ká sojú abẹ́ ń kó bóyá.
Tó bá tún ṣe, tó bá tún fùrọ̀ Kúyẹ̀, Kúyẹ̀ ò ní nǹkan tó ti ṣe. Ẹni tó ṣe pé ẹni tó ṣe Ẹni tó ṣe pé Kúyẹ̀, ṣó fẹ́ kí n tọwọ́ bọ̀ ọ̀rọ̀ ẹ, Kúyẹ̀?
Tí ẹ máa worse, tí ẹ máa worse.
Ṣe rántí pé Balógun Èkó ṣe rántí pé Ṣe rántí pé Balógun Èkó ti sọ pé òun á tú àṣírí ẹ̀, òun á tú
Kúyẹ̀, ṣó fẹ́ ká tọwọ́ ṣe fẹ́ ká tọwọ́ bọ̀ ọ̀rọ̀ ẹ?
Bẹ́ẹ̀ ni ó sọ.
àṣírí ẹ̀. So Balógun Èkó, àfi tó bá yẹ pé òun náà ti wá gbẹ̀bọ̀dè nìkan náà ló kù, because nísìnyí ó yẹ kó jáde.
No, ó sì sọ̀rọ̀ lẹ́yìn o.
Ah,
Ah, ó sọ̀rọ̀, mo ní mo wá kínní yẹn, ó ní Olúdoyin kan pé ọ̀rẹ́ bàbá ló fẹ́ mú Kúyẹ̀ lọ. Ah, latest one ló ṣe jáde, ó ní mò ń wálẹ̀ kọ́, ó ṣe jáde. Eléyìí tí mo sọ yìí, Balógun Èkó ṣe ṣèmí jáde kíá nísinsìnyí, fresh one. Ó ní ọ̀rẹ́ bàbá kan.
Yes, ọ̀rẹ́ bàbá ẹ Tinubu.
Ẹ pé màá ní ẹ̀ is Olúdoyin, 80 something years.
Òun
Ìyẹn ló fẹ́ mú Kúyẹ̀ lọ bá bàbá.
lọ sọ́dọ̀ Tinubu, lọ sọ́dọ̀ Tinubu. Ṣé ẹ mọ̀ pé mo sọ gbogbo kí ní ìlànà?
Bàbá lẹ́gọ̀ọ́ tó ti expose yẹ.
Olúdoyin ti pẹ́ gan-an, òun náà ti ṣẹ́ lẹ́kọ̀ọ́ rí i, ó ti ṣẹ́ lẹ́kọ̀ọ́ rí, Water Corporation, ó ti pẹ́.
Ẹ thank you. Olóṣì olórí bàbá yẹn, ó ló ba Water Corporation jẹ́, ó ló ba nǹkan méjì ló sọ o, Water Corporation and parastatal méjì
Now nígbà tí Yeah, so now nísìn tí ìgbà tó bá wá táwọn agẹmọ ti bọ́ síta fún ẹ, Dàpọ̀, ṣóòṣì ń bọ̀ wá announce Kúyẹ̀ àbí èwo ló fẹ́ ṣe sìn?
àti NNPC.
Nígbà táwọn èèyàn tó mọ Kúyẹ̀ jẹ́ mọ̀ tó wọ́n ní ọmọ ọ̀ta ni. Nígbà tó pè lórí, nígbà tó pe Kúyẹ̀ lọ́mọ ọ̀ta lórí platform yìí, Kúyẹ̀ ó padà lọ fún àwọn bloggers ní owó, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbé kiri.
Wọ́n wá Wọ́n wá gbé nǹkan jáde.
pastor Redeem.
Wọ́n wá gbé nǹkan jáde ní.
Wọ́n wá gbé pastor Redeem lé lórí.
No, Sister Yetunde, there is something that happened on this platform. Ṣe rí ní alẹ́ ọjọ́ yẹn tí màá yẹn tú àṣírí Kúyẹ̀ tó sọ gbogbo ọ̀rọ̀.
Ẹ ṣe mọ̀ pé ní ẹ máa gé, àwa bẹ̀rẹ̀ pé kẹ́ ẹ bá wa gé kinní yẹn síta.
ìwà
Bá ṣe conclude.
Ó wá di the next day, bí nǹkan ṣe wá sórí inbox mi nìyẹn, bó ṣe wá ju nǹkan tí Bímbọ́lá gogogogogo pé ó ṣe lè, ó ṣe lè, pé ó ṣe EFCC. Mo ní àá, mo bá lọ wò ó kí tó mọ̀ kọ́ tó ṣẹlẹ̀. Àṣẹ wọ́n ní àwọn camp Kúyẹ̀, àwọn náà ń gbé ṣe rí kíní yẹn ṣe yé mi dáadáa lálẹ́ yìí.
Ṣebí mo sọ fún yín lánàá pé àwọn camp pé wọ́n fẹ́ gbé rumour jáde ní time yẹn.
ṣe.
Ẹ ti gbàgbé pé mo sọ bíbá yìí lánàá.
Ó wá bẹ̀rẹ̀ sí, ó wá ṣe propaganda against Abímbọ́lá yẹn.
Bẹ́ẹ̀ ni, ṣebí mo sọ fún yín náà. Ẹ ti gbàgbé pé mo sọ bí lánàá.
Èmi ò mọ̀ pé ọ̀pọ̀ àwọn mẹ́fà náà mú. Èmi ò mọ̀ pé Abímbọ́lá ni àwọn afọbajẹ́ mú.
Abímbọ́lá ló múlẹ̀ òun, Lẹ́kàn Ṣífẹ̀sọ̀ gangan ló pọ́n sẹ́yìn, Lẹ́kàn gangan ló pọ́n sẹ́yìn láti ilẹ̀.
Ṣé ẹ gbọ́? Torí ẹ̀ lọ ṣe lé
Abájọ tó suspend àwọn òṣìṣẹ́.
Torí ẹ̀ ló ṣe wá suspend Lẹ́kan Òṣìfẹ̀sọ̀. Ah, kò burú.
Ó ti wá yé mi o.
Nǹkan tó ṣe ń dá ọkọ̀ Lẹ́kan nìyẹn, tó ṣe ń bá fa wàhálà nìyẹn. Lẹ́kan kẹwàá sí ní kò support òun nígbà tóun fẹ́ jáde, pé kò support òun. Òun bẹ́ẹ̀ wọ́n lọ.
Báwo ló ṣe fẹ́ support ẹ̀? Ṣó wá láti Fùṣẹ̀gbùwà gbó ni ló ṣe máa support ẹ̀ ni?
Àwọn ọlọ́jọ́ mọ yẹn kó tó máa yanjú ẹ̀.
Àní ó ṣe make sense. Kúyẹ̀ is an Ọ̀túnba.
Wọ́n ìwà Adétúnjì kó ṣí ẹ kúrò bíbá yìí tó bá ní nǹkan ṣe bíbá yìí.
Ẹ wo Adétúnjì ti dé o.
Ẹ ní sùúrù, àǹtí mọ̀ní yẹn, jẹ́ kí n bá Adétúnjì kó ṣí ẹ kúrò bíbá yìí tó o bá fẹ́ gba ìpè. Tó o bá fẹ́ gba ìpè tí Kúyẹ̀ tó bá polówó bíbá yìí kó ṣí ẹ kúrò bíbá yìí.
Kúyẹ̀ Kúyẹ̀ ní Kúyẹ̀ ní Ọ̀túnba Jànà. Ọ̀túnba Jànà ni.
Kò ní sọ fún Kúyẹ̀ pé mi Yétúndé sọ pé kò ní pẹ́ṣán fún olórí burúkú àwọn apààyàn, wọ́n ti bèkó jẹ́. Ó wá ń bọ̀, ó ló fẹ́ ja Àwùjalẹ̀. Sọ pé mi Yétúndé sọ pé mo ní kò ní pẹ́ṣán fún Kúyẹ̀, kò ní pẹ́ṣán fún Dàpọ̀. Ikú ló máa pa àwọn méjèèjì. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀. Tó dẹ̀ pé àsìkò ti tó, àsìkò ti tó tó ṣe pé ìwọ Dàpọ̀ yẹn ó fẹ́ sọdá sọrí àwọn èèyàn tó bọ́ síta fún ẹ lẹ́nìí.
Àwọn olórí agẹmọ lèmi tún máa bẹ̀ máa bẹ̀.
À sọ̀rọ̀ Kúyẹ̀.
Wọ́n díù pẹ̀lú bí Wọ́n díù pẹ̀lú Dàpọ̀ Abíọ́dún.
Ẹ máa gbọ́, Daughter of Zion. Àwọn tó Àwọn tó mọ Kúyẹ̀ wá sórí platform, wọ́n dẹ̀ tú gbogbo àṣírí ẹ̀. Wọ́n ní ó máa ń hùwà bíi MC Olúọmọ, wọ́n ní ẹrú kú Tinubu ni. Àwa bẹ àǹtí Mọ̀rí ìgbà tá a ṣe show yẹn tó, àǹtí Mọ̀rí ẹ bá wa gé show yìí sódà tá lè lọ viral pé ẹrú kú ni bọ̀bọ̀ yìí dangerous.
Mi ìdí ẹ̀gẹ́ mi ìgé because mo wò pé mo fẹ́ confirm sórí
Kí ló kọ kí ló máa ṣẹlẹ̀? Kí ló ṣe show yẹn kà ṣe show yẹn?
Next thing tí máa jẹ lọ, mo kàn ń lọ sórí social media. Next thing, wọ́n ti gbé olórí burúkú Kúyẹ̀. Kúyẹ̀ kò ní dáa fún ẹ. Kúyẹ̀ ti rán àwọn bloggers.
Ẹ má ṣe pé, ẹ má ṣe pé, ẹ jèbúrẹ́, ẹ jèbúrẹ́, ẹ jèbúrẹ́, ẹ jèbúrẹ́, ẹ má jà ṣe Ẹ má ṣe pé o.
Ẹ ní sùúrù. Kúyẹ̀ ti rán àwọn bloggers. Ẹ tó mọ̀ Mo ti gbọ́. Kúyẹ̀ ti rán àwọn bloggers.
Àwọn blogger tá a bá ń sọ fún yín pé wọ́n ń rán àwọn èèyàn wá sórí bíbà láti wá máa ṣe propaganda lórí bíbà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Wọ́n máa rányàn wá. Sọ bá ń sọ fún yín, ẹ
Kúyẹ̀ bá ti rán àwọn èèyàn.
Daughter of Zion.
try láti máa ẹ try láti máa já wọn kúrò lórí.
Ẹ máa ní sùúrù, ẹ máa ní sùúrù.
Daughter of Zion.
Ẹ jẹ́ kí n tẹ̀ ṣàlàyé, ẹ jẹ́ kí n sọ tán. Ẹ jẹ́ wọ́n bá rán, ó bá ti rán àwọn bloggers, wọ́n bá ti gbé picture ẹ̀ pẹ̀lú aṣọ òórùn, aṣọ òórùn, aṣọ òkè tó wọ̀.
Ó ní ó ní ẹ lọ fọkàn balẹ̀, Bímbọ́ Ọ̀nàbànjọ is the next king.
Pẹ̀lú Ó bá ẹ máa gbọ́ o, nísàlẹ̀, kí tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ o, kí tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ní picture
Pásítọ̀ pásítọ̀ ni wọ́n wá kọ pé pásítọ̀ ní Redeem.
Wọ́n ní Pásítọ̀ ni mo torí bẹ́ẹ̀ mo wá gbé jáde lé ní mo ní ẹ jọ̀ọ́ Ẹ brother tó ń
Pásítọ̀ ní Redeem.
Sister Maureen.
promote fún yẹn, kí ni branch ibi tí Province ibi ni ibi tí RCC wo ni Kúyẹ̀ ti jẹ́ pásítọ̀?
Sister Maureen, ẹni sùúrù.
Ẹ jẹ́ ká mọ̀.
Sister Maureen. Bàbá Adébóyè kẹjẹ ká béèrè lọ́wọ́ wọn, kí ni bàbá Adébóyè wá ṣe ń palace ní last week? Bàbá Adébóyè wá palace
Ṣé tún gbọ́ bẹ́ẹ̀?
Adébóyè tún wá ní last week.
Àwùjalẹ̀ last week. Bàbá Adébóyè wá sí palace Àwùjalẹ̀ last week.
Kí ló wá ṣe ní Kí ló wá ṣe láwùjalẹ̀?
Ṣé ń gbọ́ báyìí? Ó wá ṣe sí gbọ́. Àwa náà sọ fún yín pé ọwọ́ àwọn èèyàn ńláńlá ló wà
Ẹni sùúrù, ẹ dúró. Ṣe rí àwọn ọmọ Redeem mẹ́ta ló gba fọ́ọ̀mù tí wọ́n fẹ́ ṣe Àwùjalẹ̀ o. Ẹ jọ, ṣé báìbù náà fi máa lè tẹ̀ fún wọn? Àbádébóyè ló máa wá lè tẹ̀ fún wọn.
Ṣé kò ṣẹlẹ̀? Ẹ mọ ọba Ghandi ní Ṣọ̀ún of Òṣogbo, ẹ mọ̀ pé pásítọ̀ Redeem ní Amẹ́ríkà ni.
Àmọ́ náà.
Ṣífù, ẹ máa gbọ́, àwọn mẹ́ta àbáwọn
Ṣé ṣọ́ọ̀ṣì lẹ́rù pọ́n ṣe ní ẹ̀wọ́? Mi ò lọ síbẹ̀ yẹn, ẹ má jẹ ẹ má rùn ẹ má tẹ̀ jẹ́.
àwọn mẹ́ta àbáwọn mẹ́rin, àwọn mẹ́ta àbáwọn mẹ́rin náà ló wá láti Central Mosque táwọn náà gba fọ́ọ̀mù tí wọ́n jẹ́ mùsùlùmí paraku. Ṣé Kùránì náà fẹ́ fi létẹ̀ fún wọn ni, àbí mọ́ọ̀mọ́ àtàlà ló ń bọ̀ wá gbé, ló bọ̀ wá létẹ̀ fún wọn gorí ìtẹ́? Kí ló kan ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí ní ọ̀rọ̀ ọlọ́ba? Ṣó jẹ́ ṣé Kùránì, ṣé wòlímọ̀nà ni wọ́n fẹ́ ṣe ni, àbí wọ́n fẹ́ gbé àpótí ẹ̀rí jókòó? So gbogbo àwọn area yìí náà, ẹ jẹ́ ká look into it.
Pé
Ẹ dúró, ẹ mọ̀
Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ ni o, mo mọ̀ ọba Ghandi, mo mọ orúkọ ẹ̀.
Ẹ ní sùúrù.
Pastor Ghandi.
Ṣe rí aṣíwájú, ṣe rí ngbà míì, ṣe rí òun ni ṣe mọ̀ pé ìgbà tí mò ń tẹnu mọ́ kínní yẹn pé ẹ jẹ́ ká béèrè reason tó ṣe suspend àwọn people yìí, ẹ̀ ń sọ pé no, no, àwọn ní ìdẹ̀ ṣùgbọ́n òun náà lẹ ti gbọ́ yẹn sìn. Èmi mọ̀ pé ẹ̀bọ̀dé, mo mọ̀ pé wọ́n ti fẹ́ gbẹ̀bọ̀dé níbi bẹ̀ yẹn lèmi ṣe ń béèrè. Àṣírí dẹ̀ ti wá tú báyìí nísìn, kò tán báyìí.
Anyway, àtẹni tí ìbáàjẹ́ pásítọ̀ ìbáàjẹ́ Muslim o, anybody tí ò bá ti lè ṣẹ̀ṣẹ̀ ṣe anybody tó bá ti
Ẹ bọ̀ the practice now that you are sworn into position using the instrument of Wọ́n ní the practice now, ẹ máa gbọ́ o, ẹ ọmọ Kúyẹ̀ lélẹ́yìí o.
Ọmọ kúyẹ̀, ọmọ kúyẹ̀ lélẹ́yìn, àwọn játijàti kúyẹ̀, àwọn ọmọ inú gbó.
Only the practice now is that you are sworn into position using the instrument of your belief. Ìyẹn ló sọ fún yín pé ìṣẹ̀ṣe ò lọ mọ́ níbẹ̀ o.
Ta ló sọ fún ọ pé ṣẹ̀ṣẹ̀ anybody tí ò
Aṣíwájú ó ti dá ẹ lóhùn.
Sister Maureen.
bá ti lè gbà
Wọ́n Adétúnjì, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ.
Sister Maureen.
Kò sáyè.
Branch wo ni branch wo ni
Ẹni kò ń fúnra rẹ̀ wá lọ ẹni kò ń fúnra rẹ̀ wá lọ wọlé orò tó bá lẹ́mìí ẹ̀ tó bá máa jáde láàyè.
Tí ò bá tẹ̀ ní ká máa bá ṣe wọn bá tutù bẹ́ẹ̀ yẹn kọ́ máa tú wọn síta tán.
Adétúnjì ní I'm older than Kuye, so you are 60 something.
So what?
Ẹni kò bó ṣe ẹni sùúrù.
Àgbàlagbà ní yín dẹ̀.
Àgbàlagbà tẹ́ ẹ̀ respect ara yín.
Ó wà ó dàda ń kú yẹ̀yẹ́ kọ́ la fẹ́ jẹ ẹni kò ń fúnra rẹ̀ wá lọ wọlé orò tó bá máa jáde láàyè.
Kuye is 60 something. If he's older than Kuye, it will be 60 something. So àgbàlagbà ni wọ́n.
Ṣé iṣẹ́ ìyẹn la fẹ́ jẹ ni àná fẹ́ wá gbé agbèrò lé wa lórí ẹ̀ sọ pé.
Sister Maureen, nígbà tẹ ẹ tí wọ́n ní kẹ́ ẹ wọ́gbọ́n, nígbà tí wọ́n ní kẹ́ ẹ wọ́gbọ́n lọ, tẹ́ ẹ pàdé àgbàlagbà lọ́nà, tẹ́ ẹ ń béèrè ẹgbọ́n lọ́wọ́ ẹ, ṣé ẹ mọ̀ bóyá ó ya wèrè dàgbà ni?
Bẹ́ẹ̀ ni.
This matter on the floor is not about àgbàlagbà now.
Ẹ wọ́n máa sọ pé you are older. Ẹ kúrò bíbá yẹn àti kúyẹ̀ yìí, kúyẹ̀ rédèrèdè yẹn. Ẹ sọ pé mi yẹn
Mr. Adétúnjì, ẹjọ́, branch Redeem wo ni Kúyẹ̀ ti jẹ́ pásítọ̀? Kí ni province ẹ̀?
Àǹtí àǹtí Maureen, nítorí pé a pè lọ́mọ ọ̀tá ń bíbá yìí ló ṣe tètè lọ brand rẹ̀. Branding ló lọ ṣe, branding.
Bísọ́dún ní ẹ lọ fọkàn balẹ̀ o. They say the guy is just 45 years. Kuye is 63 years àbí sixty two.
Ẹ tí Ẹ tí gbọ́ pé wọ́n ní pé Dàpọ̀ ń gang up against Bímbọ́lá ni ẹni tó ń kọ quality. Ẹ tí gbọ́ pé wọ́n ní pé Dàpọ̀.
Ẹ á ti gbọ́ yẹn tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé àwọn afọbọyọ sọ fáwọn, wọn ní ó sọ pé wọ́n no, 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 no Àwùjalẹ̀, no Kúyẹ̀, no Àwùjalẹ̀.
Ẹ àfẹ́ náà náà ni.
Sọ pé Immediate ìgbà tó ti mú Kúyẹ̀ náà ṣe
Lọ́ ṣe cancel kínní yẹn.
Náà ṣe suspend ẹ̀, and at the same time wọ́n dẹ̀ kó àwọn DSS sínú ẹnu ọ̀nà ibi tó ti ń ṣe pé ẹ̀yìn kẹ̀.
So ó ti yé wá sí reason tó ṣe rán wọn padà lọ sọ́dọ̀ DSS lẹ́lẹ́kejì.
Ó yé mi, ó ti
Trap wọn Bímbọ́lá mọ́lẹ̀ lọ́ ṣe rán wọn lọ.
Pé mo sọ wípé gbogbo wọn kọ́ ló lọ, àwọn 24 ló lọ. Àwọn tó kù lọ gba ránṣẹ́ affidavit, wọn kàn lọ gba police report. Gbogbo àwọn tó kù yẹn ni wọ́n rán lọ kí ìdí wọn bá lè tú síta.
Gbogbo yẹn ò kàn wá sà Mr. Adétúnjì, nítorí pé èèyàn rọdọrọdọ ní Kúyẹ̀ Àwa ọ̀ràn Kúyẹ̀ ń ṣe.
Kí gbogbo wọn bá lè tú síta. Sister Yétúndé, gbà tẹ́yìn báwo lẹ́yìn máa bẹ́ẹ̀ ta gbọ́ ẹ wo a ní wọ́n ní kéèyàn wọ́n ní kẹ́ ẹ wọ́gbọ́n lẹ pàdé àgbàlagbà lọ́nà ẹ̀ ń béèrè ọgbọ́n lọ ṣé ẹ̀ mọ̀ bóyá ó ya wèrè dàgbà ni wáyé tẹ́yìn náà fẹ́ má pẹ̀ lọ́bọ̀já wùrà náà ẹ̀ ignore, ẹ̀ ignore. So ẹ ti understand.
Ọ̀rọ̀ yìí wá yé mi sí.
Wọ́n rán wọn kiri ni, wọ́n rán àwọn people yìí kiri ni, ó dẹ̀ ta ilé wọn gbà mí.
So it makes sense now. So okay, so Ìjẹ̀bú ti pick choice wọn already.
Ó wá fẹ́ lọ trap wọn mọ́lẹ̀, ó lọ trap wọn pẹ̀lú EFCC torí case tó
Àwa o.
Ó lọ kọ́kọ́ tiẹ̀ lọ fi àwọn èèyàn jọba nílùú tiẹ̀ náà, kó máa dá sọ̀rọ̀ tiwa níjẹ̀bú-Òde, kó lọ fi àwọn
ti wà nílẹ̀.
Gbogbo wọn afọbajẹ, gbogbo wọn afọbajẹ, everybody wọn, wọ́n ti pick Ọ̀nàbànjọ, wọ́n ti pick
tó fẹ́ yẹ kó lọ àwọn nílùú ẹ̀.
Oh, Afọbajẹ wọ́n ti already pick Ọ̀nàbànjọ.
ẹ̀ gbogbo nǹkan wọ́n ti pick ẹ̀, gbogbo nǹkan ló fi qualify, gbogbo nǹkan tó ní, gbogbo criteria tó ní pátá,
Mọ̀. Ṣẹ́gzimọ̀.
gbogbo nǹkan tó ní tó ní pátápátá ló ti ní lára.
Ṣẹ́gzimọ̀.
Ṣẹ́gzimọ̀ ṣe wà ń bẹ̀, wọ́n ń pè yín Ṣẹ́gzimọ̀.
Ṣẹ́gzimọ̀ ni ó ní ìdí tí mo máa ní kí Ṣẹ́gzimọ̀ sọ̀rọ̀ sí side Mo mọ ó ní ìdí tí mo rí ẹ, mo mọ Akilẹ̀ Ìjẹ̀bú ló ń sọ̀rọ̀.
Tẹ̀símọ̀ kan ló ń sọ̀rọ̀, Akilẹ̀ Ìjẹ̀bú ló ń sọ̀rọ̀.
Mo fẹ́ kí Ṣẹ́gzimọ̀ sọ̀rọ̀ sí side yẹn ní pé bóyá àwọn afọbajẹ ti mú ẹnì kankan, ẹ ti understand pé ẹ pé mi ó ní ìdí.
Tẹ̀símọ̀ ò ní sọ léyìí tí ò bá wà sure láyé.
Ah, Ṣẹ́gzimọ̀ gbúdọ̀ rí eléyìí. Ó ní ìdí tí mo fi ní kó sọ́mọ́ ẹ̀ pé mi nìkan ni mo ń sọ̀rọ̀. Ó ní ìdí tí mo fi sọ bẹ́ẹ̀.
Nǹkan tí mo mọ̀ ni pé, ṣé ń gbọ́ mi?
Ẹ sọ̀rọ̀ sókè díẹ̀.
Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sìn.
Ó ní nǹkan tí mo kàn mọ̀ ni pé àwọn bàbá yẹn mọ ibi tó ń lọ. So ẹni tó dẹ̀ fẹ́ mú wọn mọ̀. So
Kò sẹ́ni tó lè yàn lé wọn lọ́wọ́.
Kò sẹ́ni tó lè yàn lé wọn lọ́wọ́.
Tó bá lè yàn lé wọn lọ́wọ́, kò ní sí protest.
Exactly.
Bẹ́ẹ̀ni.
So ibi tí mo fi ní tí Eximo sọ̀rọ̀ nìyẹn. Kálukú irú Akilẹ̀ nísìnyí, wọ́n ní wọ́n mú kinní kan, ẹni mìíràn ni wọ́n, they know where they are going. They will never come out and tell you this is the person you have picked.
Bẹ́ẹ̀ni.
So ẹ má ní wọ́n má bí Bọ́lá kan, ẹ má ní wọ́n mú kinní kan. Bí even nínú gbogbo àwọn 15 nìyẹn, they are still gonna put it in vote. Wọ́n put it to vote, it is still gonna be majority carry the vote. Kì í ṣe pé bóyá ẹnìkan ló máa decide. So they have not picked anybody.
Ok, nísìnyí wọ́n dẹ̀ ti sọ pé wọ́n ní pé wọ́n ti put out statement pé wọ́n ò suspend èèyàn kankan, pé wọ́n ò suspend Ọ̀ṣífẹ̀sọ.
Ó yé mi, aṣíwájú bọ̀ mo
Nígbà tí mo dúró nígbà tí
Tí wọ́n lẹ ti wò ó, ṣe ti kà á online ní ẹ lọ wò online.
Nígbà tí mo sọ̀kalẹ̀ nígbà tí mo sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan, mo try láti make call sáwọn area kọ̀ọ̀kan, but due to pé ilẹ̀ ti ṣú, this is after 12, ilẹ̀ ti ṣú, so
Lady kan, lady kan àti mọ̀rin àwọn tó ń drop comment ni mo kà.
Mò ń lọ wò ó, mò ń lọ wò ó online.
so by tomorrow we will get the fact on that.
Nǹkan mi rò pé wọ́n suspend.
Èmi kàn mọ̀ pé Kakanfò ń ṣe afọbajẹ, kò ní iṣẹ́ kankan tó fẹ́ ṣe láàfin. 100%, I'm 100, 1 billion% sure of Kakanfò kò ní iṣẹ́ kankan tó fẹ́ ṣe ń bẹ̀. It's never an afọbajẹ. It cannot be afọbajẹ. It's not even part of afọbajẹ. It's not even what to be someone that will be sitting in the palace. Kò ní kankan tó fẹ́ ṣe ní palace.
Ẹ Finish ẹ̀ tó ìkílódé.
Òótọ́ ọ̀rọ̀ ni nàá akọ security Yemulẹ̀ ní Yemulẹ̀ ló ń ṣọ́. Kí ni ṣé Yemulẹ̀ dé palace ni?
Ohun tó mú baálé ilé wọ́n wá fàdí ẹ̀ méjì kó tó sáré jáde. Ó ní ohun tó ní àlejò tó bá a balẹ̀. Fímúfímú lòun wá kó tó wá kejì jáde. Aṣọ ńlá kọ́ lèèyàn ńlá Dansaki.
So mo sáré lọ sí orí Facebook sí first thing tí mo kọ́kọ́ pàdé ó ní statement yẹn pé yẹn dákẹ́. So mo sáré lọ sórí Facebook sí first thing tí mo kọ́kọ́ pàdé ni pé wọ́n dán ti suspend wọn.
Nǹkan tèmi náà rí nìyẹn.
So nǹkan tí mo rí nìyẹn.
So àwọn yẹn gangan náà fún gómìnà ní wàhálà.
Àwọn tó fún gómìnà wà lálọ́ lẹ́yìn lọ, ó ní mò ń try láti sọ yẹn. Ṣe rí aṣíwájú, ṣe rí, kò ń ṣe pé kí ẹni báyìí kò ní nǹkan kan tó fẹ́ ṣe ní palace ló matter jù. Purpose suspension yẹn òun ló matter for now.
Ẹ tí get mi báyìí nísìn, èèyàn ò gbọ́dọ̀ lose focus. What is the purpose of that suspension? And the purpose ni pé ẹni tó fún wọn ní headache nìyẹn tí ọ̀jẹ̀ kan rí.
Ah, ó tọ́ ni o, wọ́n ti ṣe o.
Sister Ayétúndé, ẹ̀ get mi, ẹ̀yin wá purpose. Nígbà tí wọ́n suspend ẹni tí ò kí ń ṣàfọbàjẹ́, tẹ́ni máa wá purpose. Wọ́n suspend ẹni tí ò ṣàfọbàjẹ́, ẹni kí n wá purpose mi ní purpose yẹ.
Ó dà, mo ti gbọ́. Ó dà, mo ti gbọ́.
Yèyé mọ̀ kí ẹ máa ṣe o, ó dàárọ̀, ẹ ṣeun. Thank you for joining us.
Ẹ kí n sọ bẹ́ẹ̀ fún yín. So kì í ṣàfọbàjẹ́.
Ok, èmi ti gbọ́ yín, ṣùgbọ́n ó ṣáà serve purpose kan tá a fẹ́ right now. Ó serve purpose yẹn fún wa. Ṣé kò serve ẹ̀?
Wọ́n ní ẹ wá o, wọ́n ní wọ́n nǹkan tá a rí sí ni wọ́n ní the state government and the local government have come out in a joint press statement to say they did not approve such, as it was the work of the mischief maker. There was a protest in Ijebu-Ode today by a resident member of Akile Oshugbo community. They mentioned in their request at the local, they want Ifa to choose for them. They do not want any imposition whatsoever from the government. The local government chairman who received them promised that he will pass the information up to the governor. He also confirmed that the palace of Awujale has been reopened. We don't know if the process for screening continue yet, but it remains to be seen. Okay. They say this thing no correct to me. They say na rumor. They said both that na rumor o. Ẹ kà á dáadáa na suspended afọbajẹ. Ẹ̀yin náà ẹ go online, ẹ go online, ẹ wò ó. I don't think it's correct.
Mọ̀ ní mo fẹ́ try láti call fún kankan tí n bá drop ọmọ àgbẹ̀, mo fẹ́ sáré try láti call kankan láti make confirmation kan.
You say what?
If I any mistake tí n bá drop, ẹ jẹ́ kí ẹ pick mi padà.
Ẹ try. Okay. Kò jọ. Àwọn ibi tí Awùjalẹ̀ king may vow to resist position and Abiodun wọ́n bá gómìnà yìí gan kó yá lọ jókòó ẹ̀ jẹ́. That's correct. Èmi ò rò pé wọ́n suspend wọn, mi ò rò bẹ́ẹ̀. Uncle Jones, good evening.
Kálẹ̀ ìyá mi o.
Ẹ kalẹ́ o.
Ẹ sòwẹ́ o.
Ẹ̀wẹ̀ so o.
Ọmọ alárẹ̀. Màmá Yétúndé, ẹ kálẹ̀ o.
Ah, ẹ kalẹ́, ẹ kalẹ́ sá. Nǹkan tèmi ṣáàṣì gbá pàdé ní ẹṣẹ́ mọ̀ pé ẹnu yín ni mo ti ń gbọ́. So ṣe mọ̀ pé yín mo sọ fún yín pé èèyàn kan náà ti sọ síbà, wọn náà ti put out statement ẹ̀ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Wọ́n ní wọ́n ní both local government and the state government ti sọ pé kò jọ.
Báwo suspend nǹkan? Okay. So ta lẹni tó wá lọ gbé?
Propaganda máa lọ náà, ẹ mọ̀ pé ẹ ah.
Wàhálà, wọ́n fẹ́ ṣé wọ́n fẹ́ jó Ìjẹ̀bú ni? Ṣé wọ́n fẹ́ jó Ìjẹ̀bú ni?
Wọ́n fẹ́ dẹ ojú gbogbo nǹkan rú.
Ẹ jọ, panelist, question kan wà tí fẹ́ béèrè, ó dẹ̀ sì ń rú mi lójú gẹ́gẹ́ bí ọmọ Ìjẹ̀bú, and kí ni purpose Ifá gangan? Please, mo fẹ́ mọ purpose Ifá.
Ah, sir, tẹ́mi bá máa dáhùn question yẹn o. Ṣe rí àwọn politician, wọ́n ti sọ Ifá di pé wọ́n ò fẹ́ jẹ́ kí Ifá serve purpose kankan mọ́ tó bá ti di irú àwọn nǹkan báyìí. Ṣùgbọ́n tó bá ṣe pé kán lo Ifá pé kán fi lè win seat bíi senatorial seat, ṣe mọ̀, kán fi máa lé ẹ̀mí ara wọn pé èmi máa gba ipò yìí, wọ́n ní máa gba ipò yìí, ṣe understand? Ifá ó jẹ́ value ló jẹ́ fún wọn, àwọn hard value fún wọn. But tó bá ti di ọ̀rọ̀ pé wọ́n appoint àwọn irú àwọn chieftaincy, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, wọn ò fẹ́ ká lo fámọ́ wọn, politics làwọn fẹ́ tọwọ́ bọ̀. Èmi ò jẹ́ tí níbi tó ti ń sọ pé governor ló lè choose Àwùjalẹ̀, because tí tẹ́ bá lọ ka gbogbo kíni wọn tó ṣe ń ṣe ti 2021 lọ́ọ̀ wọn yẹn, Wọ́n ní àwọn afọbajẹ ló máa mú kínní, àwọn afọbajẹ ló máa mú. So bó ṣe wà nù gazette yẹn nìyẹn. So Ifá ṣe ń serve purpose ẹ̀, ó kàn yẹ pé ó dẹ̀ pọ̀ ti wà diluted ju àwọn kan ẹlòmíì wọn ò gbé lóòótọ́ dá, wọn purọ́. Wọn ti tẹ́ bá ti lè bribe wọn gan, wọn á purọ́ fún yín. Kò ń ṣe nǹkan tán lé wọn ní wọ́n rí ẹ understand? So.
Ìdí tèmi ṣe béèrè ni wípé, ṣé mo tí nǹkan bá rú wa lójú nílẹ̀ Yorùbá, okay, one, mo mọ bàbá Tàmí dáadáa. I know him very well. I know a lot of these níjẹ̀bú gangan, àwọn tó jẹ́ alágbára gidigidi ń bẹ. However, tó bá dẹ̀ rí irú nǹkan báyìí tó ń ṣẹlẹ̀, ṣe bóyá kó dìde, irú àwọn tó fẹ́ bà nǹkan jẹ́ bẹ́ẹ̀ yẹn, èpè náà máa fi lé wọn dànù. Whether you a governor, president or whatever, they can do this thing, they can revoke curse upon them, kọ́ dẹ̀ rìn lọ.
Ẹ ṣeun. Now, nǹkan tó yẹ kó ṣe nìyẹn, but tẹ bá wo báyìí sí, àwọn náà gan wọ́n ń ṣiṣẹ́ hand in hand with the government. Àwọn ló ń ṣoògùn fún àwọn politicians náà. Kí ló dé tẹ ṣe rò bẹ́ẹ̀ ni pé gbogbo ọ̀rọ̀ wọn ń já kidney gbà ń bíbà, wọ́n ń já ilé gbà, wọ́n ń jí ọyàn, wọ́n ń górí, rituals ló ń lo gbogbo nǹkan bẹ́ẹ̀ fún? Kí ló dé tó ṣe wá common Nàìjíríà nísìnyí tó ṣe pé election ò ní pẹ́ dé mọ́, ẹ máa tún rí gbogbo nǹkan bẹ́ẹ̀ tó máa high gan, because wọ́n jọ ń compete, àwọn náà ní competitors. So just àbáṣe sọ pé Dàpọ̀ àti Gbénga Daniel wọ́n bára wọn fà, sometimes they result into all those things, rituals èèyàn ló máa lò náà tó máa fi ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So yeah, Ifá ṣì wà níbi tó wà, but tó bá ti dọ̀rọ̀ irú àwọn nǹkan báyìí, kò exist lọ́dọ̀ politician. Ṣùgbọ́n tó bá ṣe pé wọ́n fẹ́ lò ó fi gba ipò kan, oh, then Ifá will exist. Ẹ ti get nǹkan tí mò ń sọ ń sìn? They use it to their advantage, but tó bá ti jẹ́ pé nǹkan tó máa benefit ọmọ ìlú, they don't give a damn. Ifá will exist lọ́dọ̀ wọn. So àwọn people yìí náà jẹ́ ti wà, wọ́n ti make ara wọn vulnerable because àwọn náà lọ ń ṣògùn fún politician, unfortunately. Àbí kò yẹ yín sìn? Tẹ bá dé gbogbo Èkó yẹn sìn, kò sí true anything ní fáwọn àbò oníṣègùn. Gbogbo Tinubu ti buy gbogbo wọn over. He has bought them all. So tẹ bá wo Èkó yẹn sìn, kò sí nǹkan tó ń jẹ́ fáwọn lo Ifá fi mú anything mọ́. Ẹ máa wo ọba, kí ló ṣe ń pè é, ọba eléyìí tó wà ní kinní, tó wà ní tòsí yìí, tó máa ń gbé chain wọ̀, ọmọ gáréèjì ni bọ̀bọ́ yẹn náà, ẹ member NURTW ni.
Ibà oníbà.
Ọba ibà.
Bẹ́ẹ̀ ni, NU member NURTW, ó jẹ́ ti dọba lé ní agbèrò. Ẹ mọ àwọn tó ń pè NU, agbèrò ló ń jẹ́ bẹ́ẹ̀.
Mo mọ̀.
Ẹ̀hẹ́, ó jẹ́ ló di ọba ibà ń sìn. Nínú ìwà ẹ̀, ìṣesí ẹ̀, tẹ́ ẹ bá rí bó ṣe ń ṣe, ẹ máa mọ̀ kó sì hàn lára ẹ̀ pé ọmọ ògbóró ni. Èkó, nǹkan tí Èkó ti dà ní Èkó ti di ìranù. Ẹ wo orú àwọn, kí lẹ ṣe ń pè é, kí lorúkọ eléyìí náà tó wà ní Lẹ́kì, onírasẹ̀, ọba onídísíkò yìí, mo ti máa ń gbàgbé ẹ, orúkọ ẹ máa ń sápá mi lórí. Ó máa ń sápá.
So wọn Àwọn Ìjẹ̀bú ti win ní because protest tó ń ṣe, wọ́n ní kán ṣí palace àwọn fún àwọn. Wọ́n má dẹ̀
Ẹ bàtà wọ́n ti ṣí palace kan tó lọ ṣe protest. Ẹ nǹkan tí màá yẹn gbà tó débẹ̀ ni òun yẹn wá ń sọ fún wọn pé wọ́n ti ṣí palace. Ó lóun lè confirm pé wọ́n ti ṣí kó tó di pé wọ́n bá wọn fún protest. Ẹ Elégùṣì yẹn sìn, UK bíbáyìí ló wà náà. Olórí burúkú kan, cab driver ni náà. Elégùṣì was a cab driver here in the UK. Ó de oríṣiríṣi gbogbo wọn yẹn, wọ́n jọ ń ṣojú.
Ṣé tí ẹ rí ná, ẹ jẹ́ n sọ fún yín. Do you base with my experience in Europe, at least I spent going to 46 years now in Europe. I came when I was very young, and this is not the only country I've been in. I live I was in Paris in France, and I've had experiences when it comes to Europe, culture and tradition. So, however, èèyàn lè ṣiṣẹ́ mọ̀ pé tá a bá wá ibà àkọ́kọ́ ṣe hot job, àṣelé àṣetọ̀ àṣe which enable us to finance our education.
Yeah, gbogbo wa ní pátápátá, every one of us la ṣe.
So even my own uncle tó jẹ́ pé ọba nísìn, àwọn náà ń gbà tó wá bí, àwọn náà, ẹ mọ̀, everybody struggles. Àmọ́ politicians tí mo mọ̀ ní Nàìjíríà tó jẹ́ pé Everybody, everybody, even if you're a PhD holder.
Wà fàbọ̀.
When I first came here morning, I qualify as a science economics from University of Paris. Tí mo dé bí, ẹ̀gbọ́n mi sọ fún mi tó wà ń bí, bàbá òṣìṣẹ́ mi sọ pé, "Ah, iṣẹ́ tó ń ṣe ń bí." Mo ní, "What? A whole me graduate economics?" A ní ìwà ṣe kínní. Mo rọ́jú, mo ṣe for how many years? 2 years. I set up my own business ever since then. However, what mo mọ̀, we all struggle, right? Even bí wọ́n gbà mí síṣẹ́ ẹ̀sìn lé ní wọ́n ṣe fẹ́ fún mi 5 million ní per month or per which you know, right? So èèyàn máa mọ̀ upgrading ní kí wọ́n ti ẹ̀ fàṣẹ́ ń bí ẹwà àjùmọ̀ bí ń gbà tó wà lamẹ́ríkà, excuse me, ìbókù ló ń fọ̀. He went back home, he became a governor. God bless him, he knows what he's doing. Bí wọ́n ti ẹ̀ struggle yẹn ṣe kínní yẹn náà.
Yeah, but sir, tó bá ṣe tàwọn ọba yẹn lẹ́ ń sọ ni, èyí tó ṣe yahoo pọ̀ láàrin wọn o.
That
Ẹ understand? Ṣe rí tó bá ń ṣiṣẹ́ yẹn ní bíbà yìí yẹn, wọ́n fi yẹn bojú ni o. Wọ́n má sọ pé wọ́n ò ṣiṣẹ́ o, but wọ́n ń ṣe yahoo lábẹ́ ńlẹ̀. Tálẹ́ Elégùṣì wò lẹ́yìn sọ ẹ ọmọ kọ́mọ ni Elégùṣì ń bíbà. Better forget it. Kò sí ibi tẹ́ máa ti rọ́ ọmọ olódùn, ó máa múṣẹ́ kékeré kan, bó ṣe 16 hours, 20 hours, kó má ba expose ara ẹ̀. Wọ́n á máa mú nǹkan kankan ṣe, ṣùgbọ́n iṣẹ́ odù yẹn gangan gangan ni the main iṣẹ́ wọn. Elégùṣì was ọmọ ọ̀ranù kan náà. Tinubu ló pé wá padà wá sí kinní náà. Tinubu ló wá mú Elégùṣì bíbà yìí. Tẹ́ ẹ̀ bá mọ story, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó mọ Elégùṣì, àwọn tó mọ Elégùṣì ní bíbà yìí má sọ fún yín. Tinubu ló wá mú Elégùṣì bíbà. Ẹ̀gbọ́n Elégùṣì ló yẹ kó jọba, if you don't know. Tinubu, torí pé ìyẹn ò ń ṣe, kò ń ṣe yẹ kí ló wá ṣe pé kò ń ṣe yes boy, kò ń ṣe boy boy. Tinubu ni Tinubu ò ṣe mú eléyìí boy boy. Nǹkan tí Tinubu bá ti sọ pé kó ṣe, òun ló máa ṣe. Ẹ̀gbọ́n ẹ̀ kò ń ṣe irú èèyàn bẹ́ẹ̀ tẹ̀lé control easily, torí ẹ̀ lọ́ ṣe wá mú. Tinubu wá mú níbí ni Elégùṣì, torí yẹn Tinubu ló wá mú níbí báyìí tó lọ fi jẹ ìjọba.
Àǹtí Yétúndé, àǹtí Yétúndé, ṣe rí gbogbo yẹn mà, once upon a time ni. Mi tí ẹ fẹ́ ká dá sọ̀rọ̀ àwọn people yẹn lẹ́kọ̀ọ́ yẹn, èyí tó kàn wá ń Jẹ̀bú ni kẹjẹ́ ká dá sí, because tá a bá ń tọwọ́ bọ ọmọlúwàbí àwọn èèyàn.
Good evening o.
Good evening ma, ẹ má bínú, mo kàn fẹ́, àǹtí Yétúndé, mo like wọn, jíjà pọ̀ bọ̀, mi ìfẹ́ kàn tọwọ́ bọ ọmọlúwàbí àwọn èèyàn kọ̀ọ̀kan, because ẹ mọ̀ ìgbà mi kò sẹ́ni tí ò níbi tó ti dìde, ẹ understand?
No, ṣe mọ̀ Wọ́n béèrè ó question táwọn béèrè tí tí ọkùnrin
Boy. Ah, mo mọ̀ yẹn lè bẹ̀rẹ̀ sí ní gbé wọn ṣépè ń sìn yẹn lè ní wọ́n ni mò ń bá wí, Yétúndé ló ń sọ̀rọ̀.
Owó ti mọ̀ yín òye.
Question tí Uncle Jones béèrè òun ló òun ló lead síbẹ̀.
Mẹ́kà, báwo dẹ̀ ni? How do you feel? How do you feel today?
Sister Ẹgbẹ́ mo like spirit wọn gan.
Well, Ṣe rí àǹtí Yétúndé, ẹ jẹ́ kọ́kọ́ kí àǹtí Yétúndé náà because.
Ẹ no, ẹ má worry. Question tó Uncle Jones, ṣe mọ̀ pé débì báyẹn ṣe dé ni Uncle Jones tó ń béèrè nípa Ifá, bó ṣe mú ọba, gbogbo nǹkan bẹ́ẹ̀. So ìyẹn ló mú wa mẹ́nu lọ sí gbogbo ibẹ̀ yẹn pé irú Èkó yẹn ń sìn, wọn ò lo Ifá fi mú gbogbo àwọn yẹn mọ́. So nǹkan tó lead to one question ló lead to the other.
Àná ẹ mo mọ̀ bọ̀, ẹ má yẹ ká tọwọ́ bọ ọmọlúwàbí wọn, ṣe gbọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Wọ́n lè sáré wọn.
Uncle, Sáré bọ́tù ẹ náà tẹ́rí anybody bá ti ń jẹ́ Yétúndé, wọ́n máa ń wà tọrọ wọn.
Ẹ ṣe rí. Oh.
Then sister tó jẹ́ wọ́n ní lecturer lọ ọjọ́ tí mò ń gbọ́ nǹkan kan ní background. Wọ́n ní
Ah, ok, ẹ tiẹ̀ gbọ́rọ̀ wọn. Ṣẹ̀rí Sáyẹ́túndé, ẹ ti pa, ẹ ti gbé gbogbo ẹ̀ jáde o.
Wọ́n ní
Gbogbo àgbáyé ló ní á pé lecturer tó ń lecture tó ń lecture law.
Law. So,
He's a law lecturer in the university in the UK.
Yes, I did a lot of modules in law, right from France. Mi ò tí ì ṣe modules, at least I would have completed over 20 modules in law, but I'm not a lawyer. So however, like irú èmi sìn on certain things, some lawyer barrister méjì kan wà, wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ rádaràda pẹ̀lú mi, mo sọ pé, "Look, so client ni o," mo ní, "Look, I will take you to."
So Mẹ́kà, ẹ jẹ́ àgọ́ ọ̀hún sọ̀rọ̀, ẹ jẹ́ a má digress mọ́, ẹ jẹ́ a máa sọ̀rọ̀ Àwùjalẹ̀ wa lọ.
Okay.
So mo rí.
Ẹ jọ àgbọ̀ràn níbo kí ni ti ń dùn àgbọ̀.
Ẹ ti ẹ mú tara yín, ọ̀dọ̀ yín ni o.
Ṣé ń gbọ́ mi báyìí ló tó ẹ̀tọ́ ẹ̀?
Ok, ẹ ló tó ẹ.
Mo ní ìta rí gbọ́ lé ní pé àwọn èèyàn lọ, wọ́n lọ protest, but kọ́lọ́n ṣàṣàánú wa ni. Ṣe rí gbogbo àwọn tó protest yẹn náà, àwọn àǹbẹ̀lọ́run ló pọ̀ jù nù wọn. Ká ní protest yẹn, ká ní bí ọmọ Ṣùbọ́mi Balógun bíi márùn-ún wà nínú ẹ̀, kí ọmọ Bùṣùrà bíi méjì náà wà níbẹ̀, káwọn èèyàn pọ̀ bí ilẹ̀ bí ẹni kan yapa tó wà níwájú.
Wọ́n gbogbo Mẹ́kà, ẹni sùúrù, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbogbo information tó sáré send information yìí tó wọ́n máa ṣe the next one, ó máa wà more organized jù yẹn lọ, àwọn èèyàn dẹ̀ máa jáde gan.
Àǹtí mo rí irun èmi sọ̀rọ̀ ẹ̀rí fọ wọn ni mo kọ́ọ̀lù ṣọ́ọ̀tì yẹn nínú ilé rán wà.
Àwọn ẹni tó ń call shot yẹn nínú ilé náà wà. So ṣẹ̀dẹ̀ rí gbogbo àwọn tó bọ́ta yẹn, ṣe Ọlọ́run kan bá ara ẹ̀mí wọn wá ni kò ná àwọn people yẹn ní nǹkan kan láti ní kán yìnbọn pa gbogbo wọn dànù. Ṣẹ̀ṣẹ̀ máa ṣe.
Bọ́ ọlọ́pàá wò wọ́n, wọn ò rí nǹkan ṣe sí wọn náà.
Esma, tí interest ṣe rí, tí interest government bá ti wà nù nǹkan Nàìjíríà, ó máa ń hard láti make it right. Kọ́lọ́n kàn bá wa fi eléyìí, kó bá wa fi lá wọn lójú, kó fi wá ṣọ̀gá wọn at this time around ni, because Ìjẹ̀bú as a race, ó máa belittle wa gan. Ṣe rí gbogbo bí wọ́n ti Ifá òun mú ọba mọ́ ní most àwọn areas ní Nàìjíríà. Ifá ti mọ pounds, Ifá ti mọ dollar. Ó ti yé yín. So bọ tá a bá bẹ̀rẹ̀ sí ní tẹnubọ̀ ń sìn, àwọn èèyàn kan máa feel offended, wọ́n lè láà ń bú ẹ̀sìn ni, tí ò dẹ̀ dáńtò tọ́ kéèyàn bú ẹ̀sìn ẹlẹ́sìn, because ìgbàgbọ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. But àwọn ẹni tó jókòó ti àwọn nǹkan yẹn ti ń compromise, ó dẹ̀ ń da nǹkan rú. But ó ń dun àwa tó yẹ pé àmọ́ ní èmi as a person, gẹ́gẹ́ bí mùsùlùmí, mi ò nígbàgbọ́ nínú pé kí mùsùlùmí kan lóun fẹ́ lọ sọ pé òun fẹ́ jẹ ọba tí ò bá ti ready àti bá wọn ṣe nǹkan tó ń ṣe ń bẹ̀.
Kí ló ń wá kiri?
Because kò kí ń ṣe adé Lárúbáwá kọ́ là ń dé, adé Yorùbá ni. But torí pé àwọn èèyàn ti gba wèrè mẹ́sìn, àwọn èèyàn ti wọ́n ti lose sight, wọ́n ti lose focus. And then èmi as a person, mi ní ro ìwà nǹkan tí Jẹ̀bú Òde ṣe fáwa níjẹ̀bú Igbó, àwa máa dúró tì wọ́n this, àwa máa put voice wa out. Gbogbo àwọn gíwá nǹkan nǹkan, gbogbo àwọn ará Ìjẹ̀bú Òde tó ń fẹ́ ba tiwa jẹ́ Ìjẹ̀bú Igbó, tọ́lọ́run ò gbà fún wọn.
I beg your pardon.
Ọ̀rọ̀ yẹn kọ́ ló wá sọ bí o.
Inú Mẹ́kà lè
Àwọn aṣíwájú, àwọn data of Zion.
Mẹ́nu lọ síbẹ̀ o. Ẹ má mẹ́nu lọ bẹ̀ yẹn mọ́ o, ìyẹn ti ṣe ìyẹn kò ṣojoojúmọ́ lẹ máa máa sọ pé ẹ nílò nǹkan tí àwọn
Inú Mẹ́kà le o.
Má mention orúkọ mi o, má mention orúkọ mi o.
Ẹ má mention pé kí pé Ìjẹ̀bú Òde
Inú Mẹ́kà le o.
Àwọn gíwá onígíwá, àwọn Yétúndé, àwọn aṣíwájú, àwọn daughter of Zion.
Àwọn ní jẹ́ ká sọ.
Ìjẹ̀bú ti wá bóyá ọmọ Ìjẹ̀bú Òde.
Aṣíwájú, ẹ̀rú kọ́kọ́ bà mí bẹ́ẹ̀ ṣe bọ́lẹ̀ ẹni, èmi fẹ́ sọ̀kò ni ṣe rí.
Irọ́, mi ò mo ní mo fẹ́ mo lọ mo make àwọn calls kan ni.
Ok, ṣe rí èyí, kò sí bá ṣe máa rojọ́ tá a fẹ̀hàn tẹ́lẹ̀ ní padà, tá a ní padà máa dárúkọ yín Jẹ̀bú Òde. Ibi tẹ́ ẹ bá wa dé náà la wà yìí, ibi tẹ́ ẹ bá wa dé la wà yìí. A kò láàní ká lè má ṣe ká má dárúkọ yín.
Mẹ́kà Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ tó tọ́ ókè, ta ni the specific person yẹn gangan? Kì í ṣe gbogbo Ìjẹ̀bú Òde.
Àwọn gíwá náà ni, àwọn gíwá la bá ń bẹ̀.
Ah, Bísọ́dún náà lòun Ìjẹ̀bú Igbó lòun ti wá, wàhálà wá o.
Àwọn ni, àwọn la bá ń bẹ̀, àwọn náà wá kọ́ wa ní yahoo Jẹ̀bú.
Ó ti dá a báwọn.
Èé o.
Má jẹ́ n sọ̀rọ̀ o.
Ẹ sọ̀rọ̀ tí ẹ bá mú ọwọ́
Mẹ́kà.
Má jẹ́ n sọ̀kò.
wọn náà.
Mẹ́kà.
My lovely
Ọwọ́ dídí.
Má jẹ́ n sọ̀kò.
Bobby
Àwọn olówó kó àwọn olóko sí Kristo wá Jẹ̀bú Igbó.
Tó bá sọ pé àwọn ọlọ́dà, àwọn Ìjẹ̀bú-Igbó ló lé ọlọ́dà o, má jẹ́ n sọ yẹn o.
Àwọn olóko sí Kristo wá Jẹ̀bú Igbó.
Jẹ́ ká ya fìdí jẹ́ ká fìdí bẹ̀ o.
Ó lẹ́yìn lẹ wá kọ́ àwọn oníyàwó o.
Àwọn náà wá kọ́ wa.
Sister Maureen.
Ó dá, ẹjọ́, ẹjọ́ o, ẹjọ́, ọ̀rọ̀ Àwùjalẹ̀ la wá sọ́nbí lẹ́nu. Ẹjọ́, gbàgbé gbogbo
Sister Maureen, ṣe fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀? Wàláì tàláì, ṣe rí ìwé
Àti Yétúndé, ẹ sọ fún wọn.
Ẹjọ́, nítorí Ọlọ́run, sister daughter Zion, ẹ má bínú, ẹ má bínú, ẹjọ́.
ìwé ni àwọn ará Ìjẹ̀bú Òde kà àti business. Bọ̀ ṣe rí tó bá sọ pé nǹkan ọlọ́dà ẹ sáyé tí lè máa dẹ̀ máa dẹ̀ tó bá sọ pé wọ́n ń ṣe ọlọ́dà, Ìjẹ̀bú gbóná ti wá. Ẹ má jẹ́ kí sọ kó má jẹ́ kí n sọ̀rọ̀ o, màá bẹ̀rẹ̀ sí dárúkọ gbogbo wọn tì.
Ẹjọ́, ẹjọ́, kò Ẹjọ́, ẹ má jẹ́ ẹ jẹ́ ká focus lórí ọ̀rọ̀
Ok.
Mẹ́kà, wọ́n máa dárúkọ àwọn bọ̀dá rẹ sẹ́yìn.
Àwùjalẹ̀, ẹjọ́, torí Ọlọ́run, ẹjọ́.
Wọ́n á dárúkọ àwọn bọ̀dá rẹ sẹ́yìn.
Kò sí problem. Ẹ má bínú, ẹ má bínú.
Má gbẹ́nu rẹ̀ pamọ́. Wọ́n á dárúkọ àwọn bọ̀dá rẹ sẹ́yìn.
Ẹ má ẹ má jẹ́ kí Ìjẹ̀bú bínú o.
Ẹ gbọ́ tèmi.
Dídé mi wà lọ́wọ́ ẹni o.
Ẹ rí èmi as a person, agogo rè mi wà, wọ́n ń pòun magogo nẹ́rùn, màá sọ tẹrun mi, Ọlọ́run yìí ká.
Mẹ́ka, ẹ̀yin náà ẹ má wá síbi kẹ́ máa tẹnu mọ́ gbogbo yẹn ti lọ. Ẹ focus, ẹ àmọ́ ok, wàhálà wà.
Ẹ jẹ́
Ti lọ, ìyẹn ti kọjá, ìyẹn ti kọjá.
Ẹ jẹ́ ká focus lórí Why do you keep repeating the same thing now?
Excuse ma. Excuse ma, a lè
Tẹ́bí àná ẹ ti sọ lánàá, àmọ́ gbogbo alámọ̀ gbogbo kìíní yẹn. Ẹ jẹ́ ká focus lórí bá a ṣe máa deal pẹ̀lú Dàpọ̀ ló wà important nsìn.
Mr. Yetunde, Mẹ́kà ń kásù cruise ni.
A lè.
Please, ẹ jọ, nítorí Ọlọ́run.
Sister Yétúndé, ẹ mọ tó ṣẹlẹ̀.
Lágbára lè fẹ́ lò fún odidi gómìnà.
Èmi ní Mẹ́kà ń ta sí.
Ẹ̀ láyà o.
Ó dẹ̀ ń ṣe yẹ̀yẹ́ ni, bá ṣe jọ máa ń ṣe yẹ̀yẹ́ nìyẹn. Èmi ló fi táì ta sí pé àwọn ará Ìjẹ̀bú Òde kankan bẹ́ẹ̀ yẹn.
Ṣe la máa a máa bẹ̀ Dàpọ̀ ni o, kò sí nǹkan tá a máa ṣe fún wọn.
Dárúkọ Gíwá.
Ẹ rí at this
A máa bẹ̀ wọn.
Ẹ fẹ́ halẹ̀ mọ́ ní gómìnà yín ni.
point Ẹ rí at this point, Ọlọ́run nìkan lọ́ba tá lè bẹ̀ sí.
Kò sí nǹkan tó.
Ìwọ ìwọ ID yẹn, mi tí ìráyè tiẹ̀ ó ń rasẹ̀.
Ọlọ́run nìkan lọ́ba tá lè bẹ̀ sí bra yẹn, bra onírùngbọ̀n funfun yẹn, Ọlọ́run nìkan.
Ẹ ṣé pé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe lénìí níjẹ̀bú Òde.
Kẹrin Ọlọ́run kan lẹ lè bẹ̀, bọ́tú kò tó bẹ́ẹ̀.
Kò tó bẹ́ẹ̀.
Ah, ẹ má jẹ́ àṣà ẹ Excuse ma.
Oh, ẹ dúró. Ẹ dúró, Mẹ́kà, Mẹ́kà, ẹ dúró. Nǹkan tẹ́mi fẹ́ sọ rèé, èmi nìkan kan sọ.
Kò tó bẹ́ẹ̀.
Ṣe rí ọjọ́ tí èèyàn kan ẹ ní sùúrù àǹtí Daughter of Zion, ṣe rí ọjọ́ téèyàn kan bá ti dúró tó ti ń rò pé òun ju gbogbo nǹkan lọ, ẹ má gbàgbé pé èèyàn kan tún wà tó tún ju òun fúnra ẹ̀ lọ.
Kó kọ́kọ́ lọ yanjú tìlú ẹ̀, kó lọ yanjú tìlú ẹ̀.
Bí èmi ṣe ń ronú ni mò ń sọ yìí o. Ẹni tẹ́yìn sọ pé ká máa bẹ̀, ẹ lọ wo bí dé tó ń ṣe ridicule ẹ̀ lórí social media, ẹ̀rù máa bà yín, ẹ̀rù máa bà yín. Wọ́n ní Dàpọ̀ lọ jókòó sí police station lánàá 45 minutes lẹ́yìn ìgbà tí dé tó ń ridicule ẹ̀ tán. Wọ́n lọ bá àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá tó ń ṣiṣẹ́ ọ̀nà ti bọ́ síta. Wọ́n ní Dàpọ̀ jókòó síbẹ̀ dè wọ́n 45 minutes. Kẹ́ ẹ mọ bí Dàpọ̀ ṣe ń gbọ̀n.
Pé kọ́ lọ mú dé tó ń wá.
Wọn lè rí tóun dé tó ẹ mọ̀ kan. According to Détóun, ó ní Dàpọ̀ fẹ́ ṣe civil case ni. Ṣóyẹ yín sìn? Wọ́n ní gbogbo lawyers tó pè, àwọn big lawyers tó pè, wọ́n ní gbogbo wọn reject. Wọ́n sọ pé àwọn ò ṣe case kankan. Gbogbo wọn yẹn wá lọ ń pe Détóun lẹ́yọ kọ̀ọ̀kan ń gbé Dàyọ̀ tí ó ti contact àwọn o, àwọn reject ẹ̀. Bí Dàpọ̀ ṣe lọ sọ di criminal case nìyẹn tó lóun file six counts. Civil ló ní, civil ní case yẹn. Bí Dàpọ̀ ṣe lọ yí gbogbo ẹ̀ tó sọ di Criminal case nìyẹn.
Asọ̀rọ̀, a máa sọ̀rọ̀ civil case.
Criminal case kan tó tún wá sọ ọ́ dì náà. Ọmọdé tó ń yẹn náà ó popular mọ́ pé bàbá ẹ̀ lára àwọn olówó Ìjẹ̀bú yẹn náà ni, àwọn ọ̀nà jọbí ni. Kò yẹ yín sí, lára àwọn olówó Ìjẹ̀bú Rẹ́mọ yẹn náà ni. Ó ní ó milẹ̀ dáadáa. So family ẹ̀gbọ́n wà lára àwọn tó help kinní tó fi wọlé. So ilé ìtọ́jà wá di ọ̀tá ara wọn sùn.
Tó help Dàpọ̀ láti wọlé.
Àǹtí Yétúndé, àǹtí Yétúndé, Àǹtí Yétúndé mà, ìlú òyìnbó lẹ́yìn ń gbé.
Wọ́n support it, according to her.
Ṣe rí Nàìjíríà táwa ń gbé yìí, ìjọba amúnimóògùn náà máa ń pè é.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí tí ìjọba bá mú dé tó ń fúnra ẹ̀ sí ọwọ́.
Ẹ wo, èmi mọ̀, mo understand gbogbo nǹkan tẹ̀ ń sọ, bọ́ ṣé rí dé tó ń fún ẹ lady yẹn ń ṣe ẹran tó rọ̀ o.
So, ẹ má Ah, ooo, àǹtí àǹtí ẹ mà kí ń ṣọmọ àná, ẹ mà ń ṣọmọ àná.
Ẹ gbàgbé wípé bàbá ẹ lówó àbí kinní kan. Mo yé, ó yé mi nǹkan tẹ̀ ń try láti sọ pé ìgbọ̀n wọn lè
Ẹ gbàgbé pé dé tó ń lágídí, àbó ṣe kinní kan, àbó ṣe, ó kàn lè bú air hostess, ó kàn lè bú security airport kan change ẹ̀ mọ́ lọ́wọ́. Kí lẹ̀ ń sọ bí kí lẹ̀ fi ń ṣeré bí ọmọ ìjò yìí mà?
Ẹ bọ̀ tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn, ń gbé nǹkan bẹ́ẹ̀ yẹn náà kò easy fún náà ni.
Àǹtí, bọ́n ṣe máa wọ́n máa escalate nǹkan Nàìjíríà ní nǹkan ẹyọ kan máa kọ́ fi múyàn.
Ẹ̀yin gan lẹ ń fún ẹ̀yin gan lẹ ń fún lágbára.
Alẹ́ yìí ẹ̀ ń fún wọn lágbára sẹ́.
Ẹ̀yin gan lẹ ń fún lágbára torí gbogbo nǹkan tẹ̀ ń
Ṣé ní gbogbo nǹkan ẹ gbọ́ gbogbo nǹkan tá à ń sọ, ó lọ
Àǹtí,
gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn, ẹ̀yin gan lẹ
pé ẹ gbọ́
ọjọ́ tí
máa fẹ́ fún lágbára.
nǹkan tó sọ ni, ẹ gbọ́ nǹkan tí dé tó ń sọ.
Àdẹ̀fẹ́ yẹn bíbà àfẹ́ yẹn lórí platform.
Ẹ ní
Àǹtí,
Ẹ̀yin lẹ fẹ́ fún lágbára.
sùúrù, ẹ ní sùúrù, mo understand wọn tó Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, àǹtí daughter of Zion.
tẹ́rí ọ̀tọ̀ ní ká máa fi ẹnu ọ̀tọ̀ ní ká máa fi ẹnu jagun, ọ̀tọ̀ ní ká máa fẹnu jagun.
Àǹtí daughter of Zion, Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. No, but ṣẹ́rí nǹkan tí ò bá yẹ ká hype jù, ẹ má jẹ́. I understand you pé government wọ́n lè purọ́, wọ́n lè ṣe. Dàpọ̀ has done it already. Ṣé mo kó mo sọ civil case ni. Ó wá lọ bá àwọn lawyers ti kọ̀, gbogbo wọn yẹn wá lọ get in touch pẹ̀lú Détóun. Ṣó yẹ yín sìn? Bó ṣe lọ sọ di criminal nìyẹn. Gbà tí ò rí lọ́ọ̀yà tó máa háyà, gbogbo wọn ò fẹ́ ṣiṣẹ́ fún because ọmọ yẹn, lady yẹn ní fact lọ́wọ́.
But before you can file for criminal case, police.
So báwo ló ṣe máa pe nítorí pé èèyàn ẹni sùúrù nítorí pé o lo defamatory, pé ó pe màmá ẹ pé kò ní dá fún yàrá ìyá ẹ, ó wá sọ di criminal.
Ọlọ́pàá ló máa bá ẹ gbé lọ kọ́ bá ẹ court.
Níbo ló ti fẹ́ win irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Àwọn ọlọ́pàá gan ọ prosecute case yẹn, wọ́n prosecute ẹ̀ tì. Àwọn ọlọ́pàá gan tún lọ ń contact Détóun lẹ́yìn because kò ṣe case tó ṣe prosecute wọn di yàrá ìyá ẹ ló sọ di criminal case. Ó lọ mú doctor Détóun oní ó forge. Báwo ló ṣe forge ẹni tó treat ọmọ lọ́mọ? Onídétóhún ó ti sá kúrò ní Nàìjíríà. Détóhún kẹ ó dẹ̀ wà ní ilé ẹ̀, ó ń sùn. Òun ló ẹ lọ́wọ́ bó ṣe ó ṣe ó ti bọ́ sí
Ẹ bọ̀ sọlọ́pàá ò lè lọ sílé Détóun ni.
Ẹ wọ́n ní wọ́n sá. Ẹ gbọ́ wọn tá à ń sọ. Àlọ́ ti bọ́ Dàpọ̀ lọ́wọ́.
Ọlọ́pàá ń sá lé Détóun kẹ̀? Ó possible? Who is Détóun?
Àní nípa tó ọlọ́kàn parade kiri, ọtún lọ ń fún àwọn bloggers lówó. Wọ́n máa sọ pé
No, the some Sister Yetunde, I disagree with you.
Ṣé o ṣe Okay, aunty Maureen,
Àǹtí,
That's not correct.
Wọ́n she was invited.
Àǹtí, ọ̀rọ̀ òkèèrè ni, tí ò bá lè kan á dín kan.
That's not correct. That's not correct.
Check ẹni sùúrù, she was invited.
Before you can, ẹ mọ̀ pé mo wà very, mi ò ṣe lọ́ọ̀yà, ẹ mọ̀ pé ẹ̀yin lẹ̀ kọ́ wa.
Mo mọ̀, she was invited.
Ó lè charge èèyàn fún criminal case, ọlọ́pàá ló máa bẹ́ẹ̀ ṣe.
Ẹ máa gbọ́, she was invited. Ó confirm ẹ, ó, she was invited. Gbogbo ìgbà tó invite ẹ, kó tó invite ẹ ló ti sick. Ó dẹ̀ ní kí ó dẹ̀ respond pé òun sick, tóun bá ti wà okay. Lọ́ọ̀yà náà dẹ̀ tún wá, àbí sorry, doctor yẹn náà tún wá write wọn. Ẹ máa gbọ́ o, bí dé ṣe ó ní lọ́ọ̀yà, ó ní doctor tí wá write òun pé òótọ́ ni òun lòun treat ẹ̀ pé ó sick. Ìyẹn ní Dàpọ̀ wá lọ tó lọ yí mọ́ doctor lọ́wọ́ kó kọ fake Ó kọ fake ẹ̀ kíní kíní fún òun.
Àwọn Lọ́ọ̀yà náà ló máa advice ẹ to do that thing.
Àbí kò yẹ yín báyìí nísìn? So bó ṣe jẹ́ nìyẹn. So wọn kọ̀ déédéé wá arrest ẹ̀ bẹ́ẹ̀ yẹn báyìí nísìn because ó ti jẹ́ kó mọ̀ pé òun sick.
Àǹtí Yétúndé.
Wọ́n yí gbogbo ẹ̀.
Àǹtí Yétúndé, Ẹ rí ọ̀rọ̀ táwa ń sọ yìí mà bàbá ní ká rò ó dáadáa, wọn kì í pín tán ajá kó kan lè mọ́mù kálukú tó ń sọ̀rọ̀. I want you to know one thing: ẹlòmíì ń wá trend. Ẹ ráwa tó kàn gbọ̀ngbọ̀ngbọ̀n, àwa tá à ń ṣó ta tí àwa emotionally attached mọ́ ọ̀rọ̀ Àwùjalẹ̀ throne yìí pé kíní yìí ò gbọ́dọ̀ bàjẹ́ sẹ́ẹ̀, kíní yìí ò gbọ́dọ̀ bàjẹ́. Few ni wá o, a pọ̀ rárá o. Àwọn tó pọ̀ jù, traffic ní tí most àwọn èèyàn ń wá. Ṣẹ́dẹ̀ rí, àwa ò wá traffic, nítorí ẹ̀ ló yẹ dàbíi pé àtẹ̀kan tí mo ti wà ń sàlẹ̀, mò ń listen sí nǹkan táwọn èèyàn sọ, kí n kàn wọlé, kémi náà kàn kí n kàn kí everybody ní bọ ẹ mọ̀ àìsí bẹ́ẹ̀ láì bá wọn dá sí i. Ẹ rí, ọ̀tọ̀ ni pé yàn ń jàjà wípé mo ní personal beef pẹ̀lẹ́ ni. Èmi believe pé Détóhùn yẹn as a person, èmi ò rí as activist, èmi kàn rí bí ẹni tó wà sọ́ọ̀sì ni.
Brother mi, kò wá sọ́ọ̀sì, ẹ má bínú.
Èmi ò rí bẹ́ẹ̀ yẹn ń tèmi.
Kò sí, ẹ kalẹ̀ o.
Ó ní Ẹ kalẹ́ sà.
Kalẹ̀.
Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ yẹn tì.
Kò sí Kò sí.
Ọ̀rọ̀ Àwùjalẹ̀ ní kẹ́ jẹ́ ká sọ.
A máa A máa padà sọ́dọ̀ Àwùjalẹ̀.
Ẹ máa pẹ́ ọ̀rọ̀ Dàpọ̀ náà sì ni, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe mọ̀.
Kò sí nǹkan kò sí Kò sí nǹkan tó máa ṣe fún Détóhùn. Àwọn dé Dàpọ̀ àti Détóhùn, wọ́n jọ máa lọ bá Tinubu l'Àbújá ni. Kò sí nǹkan tó máa ṣe fún a ordinary person kan ò lè máa sọ̀rọ̀ sí sitting governor.
Ẹ wá sọ pé torí ẹ fẹ́ torí pé wá jẹ́jọba tẹ wá jẹ́ ẹ lè mú oògùn ó wrong now.
So ẹ jẹ́ ká gba ẹ jẹ́ ká ẹ má sọ̀rọ̀ ẹ má sọ̀rọ̀ ẹ má sọ̀rọ̀ ẹ má sọ̀rọ̀ pa Détóhùn. Ilẹ̀ tó fi ṣe airport, bàbá Détóhùn ló ní. So ó ní nǹkan tí lady yẹn rí tó fi ń tara. Ẹ jẹ́ ẹ má jà ká sọ̀rọ̀ lọ síbẹ̀. Ẹ tiẹ̀ kàn ẹ gbàgbé ẹ padà sọ́dọ̀
Tó sì ń yé yín báyìí.
A ṣe ń gbọ́ ẹ ṣe rí pa ṣe ń gbọ́ yẹn ń sìn ni.
ẹ padà ẹ padà Ẹ padà sọ́dọ̀ Àwùjalẹ̀, ẹ gbàgbé nǹkan tó ṣẹlẹ̀.
Àmọ́ tó ń ṣe
So gbogbo matter yẹn, kò sí nǹkan tó máa ṣe
Ó náà ló sọ kò sí nǹkan àní Détóhùn bó ṣe sọ àní ṣẹ́rí àǹtí Maureen, ẹ má bínú.
Ẹ jẹ́ ká gbọ́ mọ̀ nípa ilẹ̀ tó fi ṣe airport ni. Ẹ jẹ́ ká gbọ́ mọ̀ nípa
Àǹtí Maureen, tẹ bá lọ sórí péjì Détóhùn, gbogbo nǹkan tá à ń sọ yìí, ẹ̀yin náà á gbọ́n bẹ̀. Ó dẹ̀ fún àwọn ọlọ́pàá gan tún hint Détóhùn. Báwo ni Détóhùn ṣe mọ̀ pé Dàpọ̀ lọ jókòó sọ́dọ̀ ọlọ́pàá for 45 minutes? Báwo ló ṣe mọ̀? Wọ́n tún hint Détóhùn.
Like I said.
So ẹ jẹ́ ká gbàgbé, ẹ padà sọ́dọ̀ Àwùjalẹ̀. So ó ní nǹkan tí lady yẹn rí tó fi ń ṣe kinní.
No, ẹ apart from that, ẹ jẹ́ ká stop kí ni habit ẹ ká máa sọ pé ìjọba amúnimóògùn.
Wà tó ṣe
Ṣé nǹkan tó bà Nàìjíríà jẹ́ dé ní ilé ni tó ṣe pé gbogbo wa wà docile, tó sọ wá di tó wá ń cheat wa, tí gọ́ọ̀mẹ̀ntì wá ń cheat wa.
Brother mi, Brother mi, n tí obìnrin bá ṣe, tóbìnrin bá bú governor ẹ, ó lè jẹ́ lọ. Tó bá yẹ pé ọkùnrin ló ṣe, wọ́n máa ti gbàgbé ẹ̀. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn. So ẹ jẹ́ ká gbàgbé tó ṣe, ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ yẹn.
Ọkọ̀ dé tó ń fúnra rẹ̀ wà ní ìjọba.
Dáadáa.
Ọjọ́ máa lọ́wọ́ agbára fúnra wọn ni.
Ṣùgbọ́n ọmọ Tinubu ni Ọmọ Tinubu ni, ọjọ́ jẹun l'Àbújá ni ọkọ̀ dé tó ń fúnra rẹ̀.
Èèyàn wò Nígbà tí wọ́n governor lásán ò sọ̀rọ̀, ẹni tó wò sòsòsò ó ń bú daddy ẹ̀ lórókè, á ní daddy mi mò ń bú ẹ, á tún bú dáadáa, daddy ẹ̀ ò ní kankan ṣe.
Ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́? Ó máa bú ẹ fẹ́ gbọ́? Ó máa bú Sanwó-Olú.
Ẹ kú, ẹ ní sùúrù, ẹ má bínú, I'm sorry to say.
Mo tó bú sí ara Sanwó-Olú.
Orí ẹnìkan ò pé, orí ẹnìkan ò pé. I'm just sorry to say, orí ẹnìkan ò pé ṣá. Ẹ bá sọ̀rọ̀ yìí lọ.
Orí làálàá ìtìrẹ́ mi sọ.
Ó máa bú Sanwó-Olú, wọ́n máa tún jọ pàdé ní party, tó máa tún ní uncle mi ṣé ìbínú ọjọ́ yẹn, máa ní òṣèlú tí mo ti tẹ̀ ẹ́ bẹ̀. So kí wàá lẹ̀ sọ, gbogbo èèyàn ló lè bú gómìnà, wọ́n ń ṣiṣẹ́ fún wa ní. Gómìnà gbọ́dọ̀ máa bínú pé nǹkan kan ṣẹlẹ̀. Tó bá yẹ pé nǹkan kan tó bá yẹ pé nǹkan kan ṣẹlẹ̀ ni, tó bá yẹ pé nǹkan kan ṣẹlẹ̀ tó ti di ọ̀rọ̀ ọlọ́pàá kọ̀ọ̀kan, so ẹ máa ti mọ̀ pé nǹkan kan wà ń bẹ̀ yẹn ni.
Káwọn máa sọ pé ọmọ I'm very sorry to say this, Dàpọ̀ ò like pé ẹ wo pásítọ̀ tó lọ gbé, ẹ wo pásítọ̀ yẹn tó lọ gbé.
Ẹ wò yẹn, ìyẹn wrong.
Dàpọ̀ fúnra rẹ̀ kò like kó máa criticize òun rárá. Ẹ jẹ́ ká wà honest. Ṣẹ́rí, we should stop encouraging all these our leaders. Òun la ṣe Nàìjíríà ṣe bára ẹ̀ níbi tó délé ní ìjọba amúnimú ògùn. Ṣé èèyàn kan tún wà tó tún lè mú jọba ni? Ṣé èpè kò sí ẹni tó lè mú jọba ni?
Trump bá a mújọba.
Ah, ẹ ṣeun, àǹtí Maureen. Nígbà tó rí Trump, ṣé wọn ò bá o? Ah, ẹ wo, ẹ jẹ́ a máa sọ̀rọ̀ Àwùjalẹ̀ lọ́jàre.
Nísìnyí èmi fẹ́ gba fọ́ọ̀mù ni, èmi wá bẹ̀ yín ní pé kẹ́ ẹ ṣàánú mi, èmi fẹ́ gba fọ́ọ̀mù láti Ìjẹ̀bú Igbó. A fẹ́ gba fọ́ọ̀mù.
Fọ́ọ̀mù èwo nìyẹn o? Fọ́ọ̀mù èwo nìyẹn o? Fọ́ọ̀mù èwo lẹ́ ń sọ o? Ṣé ti politics àbí báwo?
Fọ́ọ̀mù consent form Àwùjalẹ̀.
Àwọn èèyàn ti kọjá, too late.
Ẹ lè sponsor mi.
Ìyẹn ti kọjá. Ẹ fẹ́ jẹ́ kí Dàpọ̀ gbé, ẹ fẹ́ jẹ́ kó mú yín ní brokos.
Mẹ́kà Fọ́ọ̀mù senator ló wà nílẹ̀.
Ah, ẹ má lọ síbẹ̀ yẹn o. Àwọn olófò làwọn politician yẹn, má jẹ́ ọ̀pá yín o. Ẹ̀rí tó ń play out láàrin Dàpọ̀ àti Gbénga ni.
Kọ́lọ̀ ń bá wa fi kọ́lọ̀ ń bá
Ẹ jẹ́ má ẹ jẹ́ má dán wò.
Ẹ̀bẹ̀ kan lèmi kàn fẹ́ bẹ̀ gbogbo àwa ará Ìjẹ̀bú tó bá ń gbọ́ mi. Tá a bá rí ọ̀nà tí a lè gbé gbà tí a ní fi jẹ́ kí àwọn màdàrú yìí kán dàárín wa rú pẹ̀lú nǹkan tó fẹ́ ṣe, because history ni nǹkan tó rọra ń ṣẹlẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, tó bá máa dọ̀la ó ti dìtàn. Tá a bá dẹ̀ lajú wálẹ̀ tán fi ọmọ ọ̀tá kan jọba lé wa lórí, àbí tán lọ fọmọ yahoo kan jọba lé wa lórí, history yẹn náà la fẹ́ kọ́lé nìyẹn. So gbogbo ibi tí
Question kan tèmi fẹ́ béèrè tí mo ti ń béèrè lọ́wọ́ ará Ìjẹ̀bú Òde tó jẹ́ pàdí mi tájọ wà dáadáa. Tí Dàpọ̀ bá tó bá impose Kúyẹ̀, because ìjọba kò sí kan àtìgbà tíjọba ti ń ranjú mọ́, tó ti ń ranjú mọ́ ọlọ́bàdé, wọn believe nínú Ifá o. Ṣùgbọ́n tó bá yẹ pé kán wá sílé wọn, kán wá máa kífá fún wọn, wọ́n believe ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣé mo kó mo ti sọ kinní yẹn lé ní fún Uncle Jones.
So tó question tẹ́mi fẹ́ béèrè sí láwọn tó jẹ́ ọmọ Ìjẹ̀bú Òde ń báyìí, èmi náà kọ́lé sí Ìjẹ̀bú Òde, bá ọmọ Ìjẹ̀bú Igbó ni mí. I'm from Òkè Àgbò, mo dẹ̀ tún tán mọ́ station.
Òun kúrò ní iṣẹ́ mi wọn bùrọ̀dá, mo kí wọn.
So kí ni Àmì àṣẹ bá mi. So kí nìkan tí question tí mo fẹ́ béèrè ni pé olú bí Ọ̀yọ́ State yẹn sì tó impose Ọ̀yọ́ láti Canada, tó bá gbé Kúyẹ̀ lẹ̀ pé bá ṣe máa ṣe nìkan, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ok, ẹ ó dẹ̀ pa aṣíwájú ló máa lè.
Uncle, ṣe rí nǹkan tèmi máa sọ ni pé kò possible for the mere fact pé àwọn èèyàn ti jáde níjẹ̀bú Òde, tí àwọn prince náà tí wọ́n ti tó ti jáde, àtàwọn olórí agbẹmọ tó ti jáde.
Aṣíwájú. Tẹ́tí ní gbogbo àwọn tó bọ́ síta lẹ́nu ṣá.
Ṣe rí Ṣe rí, ẹ wo bí Ẹ wo bí nǹkan tó máa ṣe leléyìí.
Kékeré lẹ ṣì rí yẹn o.
Ṣe rí ti Ọ̀yọ́, case sì wà ní kóòtù tó ń sọ pé èèyàn kan máa jọba, wọ́n kàn máa gbé èèyàn kan lẹ̀pẹ́ tá máa fi jọba rè for the further until further notice tí ẹjọ́ máa fi ṣe kiri.
Àníṣe àwọn ṣe mọ̀ pé Tí eléyìí ń sọ̀rọ̀ pé tí ẹjọ́ máa fi kó lè wọ́ bẹ ní kí lẹ ṣe rí Ọ̀yọ́ nìyẹn, àwọn alágẹmọ níbo náà fẹ́ wọ̀ inú palace?
Ìyá mi,
Onítọ̀hún yẹn fẹ́ fẹ̀mí ẹ̀ ṣeré ni o. Wàláì, eléyìí ò ń sọ̀rọ̀ pé bóyá kìíní o.
No, ok,
Ìyá mi, mi sọ pé Ìjẹ̀bú
Fẹ́
ẹ mọ nǹkan tá a máa ṣe ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
ni mi sọ pé kò sí Mi sọ pé
Bọ́dá Bísọ́dún, nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn alágbára kan ti bọ́ síta lẹ́ni ní Ìjẹ̀bú Òde, mi ì lè sọ bóyá ẹ ti gbọ́.
Mo gbọ́ yín mà.
Wọ́n lọ protest.
Mo rí gbogbo ẹ̀, mo rí.
Ok, àwọn Òṣùgbó àti àwọn chief priest àwọn alágẹmọ. Alágẹmọ jẹ́ wà lára àwọn kinní tó ta respect níjẹ̀bú Òde sórí yín sìn, gbogbo ọmọ Ìjẹ̀bú ló respect wọn. So kí ni nǹkan tí mo fẹ́ fàyọ ni pé ìgbà táwọn yẹn bá ti bọ́ síta tó ti wá fún ìjọba ní warning, èmi expect pé Dàpọ̀ máa ra tó díẹ̀díẹ̀ ni, ó gbọ́dọ̀ slow down.
Màá fún yín ní start kan sí. Ṣe rí ìdí tí wọ́n ṣe ní respect àwọn alágẹmọ ni pé kábíyèsí bàbá tó wàjà tẹ́tẹ́lẹ̀, kọ́lọ́ba àfọ̀rúkẹ́ wọn, ó rubbish alágẹmọ nígbà ayé wọn. Ìyẹn kọ́.
Bàbá tó kú, bàbá tó kú. Bàbá tó kú.
Ṣé kò rubbish alágẹmọ nígbà ayé wọn?
Ok, kí ni nǹkan tí báwo lọ́wọ́ ṣe ẹni?
Ẹ sọ
Ok, ẹni sùn máa dá yín lóhùn sà.
Ẹ sọ pé ó rubbish alágẹmọ nígbà yẹn wọn tẹ́yìn mọ̀ nǹkan ẹ̀yìn mọ̀ tú táwọn alágẹmọ fi pa.
Ẹni sùúrù.
Bàbá ò ní àlàáfíà.
Nǹkan tẹ̀mí Ẹni sùúrù, ẹni sùúrù, nǹkan
Ẹ ò bàbá ò ní àlàáfíà ìyẹn ni wọ́n
Jẹ́ fẹ́ ká máa tún gbogbo àṣírí
tẹ̀mí ẹni sùúrù, nǹkan tẹ̀mí ṣe ntẹ̀mí ṣe ń sọ, ẹni sùúrù, ẹ tí jẹ́ kí n délẹ̀.
Bàbá ò lálàáfíà.
Ntẹ̀mí ṣe ń sọ pé wọ́n rubbish wọn, mi sọ pé nǹkan kan ò ṣe bàbá. Ntẹ̀mí ṣe ń sọ pé wọ́n rubbish alágẹmọ ni pé bàbá fúnra wọn gan, wọn ò respect ìṣẹ̀ṣe nígbà ayé wọn. Kátìṣà sọ pé ìjọba
Ok, ẹ ó yẹ ẹ jẹ́ kí n respond níbẹ̀, ẹ jẹ́ kí n respond ní síbi bẹ́ẹ̀.
Kátìṣà sọ pé ìjọba.
Ṣe rí, ẹ jẹ́ kí n respond, ẹ má worry, ẹ jẹ́ kí n respond níbi bẹ́ẹ̀ yẹn sà. Ẹ ti sọ pé kí n ṣọmọ Ìjẹ̀bú. Ẹ ṣe rí wọn rubbish ẹni sùúrù.
Ọmọ Ìjẹ̀bú ni mí o.
Ìjẹ̀bú Igbó ni wọ́n.
Ọmọ Ìjẹ̀bú Ìjẹ̀bú Igbó ni mí.
Ẹ ok. Ok sà, now wọn rubbish.
Mo dẹ̀ kọ́lé sí Ìjẹ̀bú Òde.
Ok, Àwùjalẹ̀ ò rubbish alágẹmọ, ó kàn sọ pé òun ò fẹ́ ṣe some certain things tó ṣe pé ó gbọ́dọ̀ máa ṣe, ó compulsory.
Báwo lọba Báwo lọba ṣe máa sọ pé òun fẹ́ ṣe statistics?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà, ẹ tí mo ibi tí mò ń lọ.
Mo gbọ́.
Ọláwọn ò fẹ́ ṣe some certain things tó yẹ yín báyìí nísìnyí. Nígbà tẹ̀tẹ̀ sọ pé ẹ fẹ́ ṣe àwọn nǹkan kan, ó di ìlú bẹ̀rẹ̀ sí ní dàrú. Tó yẹ yín sìn. Ah, kí ló wá ṣẹlẹ̀? Ẹ má gbàgbé, torí ẹ wà lára reason tí Bísí Ọ̀nàbànjọ ṣe yọ Àwùjalẹ̀. Ẹ má gbàgbé pé wọ́n yọ wọ́n gbà yẹn. Now, ṣe rí nǹkan tí Àwùjalẹ̀ ra ṣe kékeré yẹn, nǹkan kékeré yẹn, Àwùjalẹ̀ ò mú jẹ. Ṣe mọ̀ pé right away òun ló ṣe rí ẹsẹ̀ Àwùjalẹ̀, máa ń rí i pé wọ́n máa ń lo stick fi rìn. Reason tó ṣe ń lo stick yẹn fi rìn nìyẹn o.
Wọn ń lo stick yẹn tẹ́lẹ̀ o. Wàhálà tí wàhálà táwọn agẹmọ bá wọn
Wọn tẹ padà lo stick mọ́, orí wíṣì àgọ́ ló gbé wọn sí.
Àgbà kan ló àgbà kan ló dé ìgbà yẹn.
Ẹ máa gbọ́ sà. Ẹgbà tó ẹ mọ̀ pé Ẹ mọ̀ pé stages ni. So Ẹ̀hẹ̀, ṣe rí wàhálà táwọn agẹmọ bá wọn fà, òun nìyẹn o, result ẹ̀ nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Ṣe mọ̀ pé Àwùjalẹ̀ ní elephantiasis, nǹkan tó gbé sí bàbá yẹn lára nìyẹn. Ẹsẹ̀ yẹn tóbi gbàǹgbà báyìí ni, títí bàbá yẹn fi kú, wọn ò rí ṣe. Kò síbi tó rìn dé, bàbá yẹn ò rí ṣe. Ṣe rí nǹkan tí bàbá yẹn sọ pé òun ò fẹ́ ṣe, ṣé kò padà wá ṣe? Àwùjalẹ̀ padà wá ṣe o. They taught him the lesson of his life pé èèyàn kì í ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀. Gbogbo nǹkan tó jẹ́ lóun ò fẹ́ ṣe, padà wá ṣe. So ẹ máa jẹ́ kí Daughter of Zion náà káwọn náà sọ̀rọ̀.
Uncle, Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ rọra sọ wẹ́rẹ́ yẹn?
Wọ́n sọ lórí ẹ̀.
Wàláì, tí àwọn ọmọ Àwùjalẹ̀ tó kú sí tó bá tún lé iye wọn wá tó jẹ́ pé ó yẹ kó wá jọba, àwọn kò ní jẹ́, wọn ò ní jẹ́ dán irú ẹ̀ wò mọ́ láyé wọn. Ṣé ní nǹkan tẹ sọ ẹ tó kéré yẹn, ó wò ó, ẹ̀bẹ̀ tán lé ẹlẹ́bẹ̀ kí àwọn alágẹmọ gan tó gbẹ̀bẹ̀ kó tó di pé ó wá ó lè jókòó, òun gan mọ nǹkan tí ojú òun rí, kò lè délé sọ. Kò dẹ̀
Ẹ ṣé yẹ kó rí, ṣé yẹ kó rí bẹ́ẹ̀ mà in the first something, ṣé yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹni sùúrù. Ṣe rí nǹkan kan tí òye yìí ni pé kó tó jẹ́ ló yẹ kó ti sọ pé òun ò bá wọn ṣe. Kò ń ṣe pé lẹ́yìn ẹni ẹgbẹ́ ẹni sùúrù o, kò ń ṣe pé lẹ́yìn tó ti bá wọn jẹ, tó ti bá wọn mu, tó ti tọwọ́ bọnú àwo kan
Ó dẹ̀ practice ẹ̀ ó ó tún practice ẹ̀ for to some extent tí ẹ̀ kó tó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé ò ṣe mọ́.
tó practice ẹ̀ Lẹ́yìn àìmọye ọdún ló ṣẹ̀ wá padà wá pé ìwọ ò ṣe mọ́, ò bá wọn jẹ mọ́, ò fẹ́ bá wọn mu mọ́.
Nígbà tí òṣèlú kílé tí ò dìde lórí àga kó fàgálẹ̀.
Àbí?
Sọ̀rọ̀ mi yé yín.
Tó dẹ̀ tó kọjú sí Saudi ìgbà tó ní mùsùlùmí ni mí.
Ṣé rí akọ̀rọ̀ra yan fún yín ni.
Mo wà, no, ìyá mi, mo wà pẹ̀lú yín. Èmi kọ́ ẹ ti get Ìjẹ̀bú ní orí mi báyìí, gbogbo ara mi náà fi sọlẹ̀ sí Ìjẹ̀bú. Èmi kàn ń sọ àwọn nǹkan tó wà ńbẹ̀ tán fẹ́ fi máa respect ìṣẹ̀ṣe pé bàbá yẹn ti create sílẹ̀, lèmi kàn ń sọ fún yín.
Bàbá ṣẹ́rí aláwa ń sọ fún yín sìn pé àwọn tó ṣojú ẹ̀, àwọn tó ṣojú ẹ̀ àtàwọn tó mọ̀ nípa ẹ̀, àwọn kò jẹ́
Ẹ ṣe wá ẹni Daughter of Zion. Daughter of Zion.
Mi ì sọ
wọn ò jẹ́ wọn ò jẹ́ fi
Ṣé ìwọ
ẹ ti get
jẹ́ dọ́rọ̀ ẹ̀ wò mọ́.
tí wọ́n ń pè ìwọ tí wọ́n ń pè ní Adex yẹn?
Daughter of Zion.
Adex béèrè question kan lọ́wọ́ yín, ó ní níbo lẹ wà nígbà tí àwọn alágẹmọ, níbo làwọn alágẹmọ wà nígbà tó ń snatch Àwùjalẹ̀ kan?
Ìwọ tó ń pè ní Adex yẹn. Sórí ìwọ sórí ìwọ Adex yẹn, ṣé o mọ nǹkan? Sórí ìwọ Adex yẹn, ṣé kọ́kọ́ bèèrè pé ṣọmọ Ìjẹ̀bú yẹn náà?
Ẹ nǹkan tá a máa béèrè lọ́wọ́ ẹ̀ pé
Question question wo leléyìí ń béèrè?
Ẹ ní sùúrù, ṣọmọ Ìjẹ̀bú yẹn náà?
Máa gbọ́.
Drop ẹ síbẹ̀ ká tó dẹ lóhùn.
Ẹ máa gbọ́
Níbo làwọn ta ni wà?
Ẹ ní sùúrù, ẹ Sáyétúndé, ẹ ní sùúrù náà.
ẹni bo náà wà nígbà tó smash
Ẹ ní sùúrù, Daughter of Zion, ẹ ní sùúrù.
Àwùjalẹ̀, wọn smash Àwùjalẹ̀.
Daughter of Zion, nǹkan téèyàn máa béèrè lọ́wọ́ ẹ̀, inú mi dùn pọ̀ mọ́ Yorùbá ni àárọ̀ lọ lé nípò bò làwọn olórí ẹbí wọn wà ní táìmù gbà yẹn tí wọ́n ní bọ́tà wà
Mo gbọ́ yín.
Adex, ó lè jọ ọmọ Ibo ni, ó lè jọ ọmọ Ibo ni Adex.
No,
Wà lọ́jọ́
Adex.
lára àwọn APC supporter yẹn náà ni àwọn tó àwọn data guys ni.
Kálukú ń change orúkọ ni ọmọ Yorùbá ni, tó bá yẹ pọ̀ ọmọ Yíbò ni kò ní máa
Wọ́n ní who is Agẹmọ lójú ìjọba.
Ṣẹ́rí àwọn useless APC guys yẹn tó ń rán kiri yẹn, mo mọ gbogbo wọn, I know them.
Ṣé ń gbọ́?
Àwọn data 2K àbí báwo lẹ ṣe pè wọ́n.
Àwọn bẹ́ẹ̀ ni, àwọn ní data boys tó ti tó máa tún wọ́n máa fún wọn ní ₦200, ₦300, kọ́ bọ́ síta kọ́ lọ campaign. Kọ́ lọ campaign fún APC.
Ṣe fẹ́ gbọ́? Ṣe rí gbogbo ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀ níwájú Ọlọ́run àtèèyàn, Olísà ni ò jẹ́ kí nǹkan dà, òun ló ń bẹ àwọn aráabí yẹn.
Èmi gbọ́ gbogbo yẹn náà. Olisa ló bẹ̀ wọ́n náà.
Òun ló ń bẹ̀ wọ́n pé kó jọ torí Ọlọ́run.
Wọ́n má dà nǹkan rú.
Ó ń fi ẹ pé kó má jẹ́ kí nǹkan dàrú. Bàbá yẹn ó mọ, bàbá yẹn ló mọ nǹkan bàbá yẹn ló mọ nǹkan tó ṣe.
Ẹ má ṣé mo lè ṣé mo lè sọ̀rọ̀ láàrin yẹn? Ṣé mo lè sọ̀rọ̀ mà?
Sọ̀rọ̀ mi yé yín? Kò dẹ̀ ṣe ní nígbà tó dẹ̀ wá yẹn, kò ń ṣe Ìjẹ̀bú nìkan ni gbogbo àwọn tó wá, tó àwọn aláwọ̀ tí gbogbo wọn wá o, kò ń ṣe láti kò ń ṣe Ìjẹ̀bú nìkan o.
Ẹ dúró náà, ẹ dúró náà, Ẹ má bí ìyá mi, Doctor Ozayo tẹ́ ẹ sọ̀rọ̀ ẹ̀, ṣé ọmọ kúkú nìyẹn àbí?
Kì í ṣe Olísà eléyìí o.
Ẹ ṣé wàá rán yín wá kẹwàá bẹ̀ kẹwàá fi mọ ibi tí mo ti wá ní.
No, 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 no.
Olísà tó ti jẹ kí
Ọmọ Ìjẹ̀bú-Òde náà ni mí, ọmọ Ìjẹ̀bú-Òde náà ni mí, ọmọ Ìjẹ̀bú-Òde náà ni mí, bọ̀ tí ẹ nídìí láti máa béèrè pé ṣọmọ kúkú ni mí, ẹ má wádìí yẹn.
Mo ti bá mo ti bá irọ́ mo ti mo ọmọ kúkú ọmọ irọ́ Ẹ ní sùúrù, mo ti bá yín pàdé bíbá yìí rí i, ilé òṣòro ọjà, mo kàn ń try láti rántí.
Ni mí Ẹ lè bá mi pàdé, mo ti sọ fún yín pé ọmọ Ìjẹ̀bú-Òde ni mí o. Ẹ dẹ̀ nídìí láti wá máa bi mí pé ṣọmọ kúkú ni mí àbí ọmọ Fìṣẹ̀gbùwà ni mí àbí ìdílé Wàsíù ni mo ti jáde ní.
Ah, ẹ má
Ẹ nídìí láti wá máa bi mí
Kò
Ẹ mọ̀ pé
nìyẹn.
tó jà, kò tó jà, kò tó jà.
orúkọ ẹ mọ̀ pé ṣe mọ̀ èèyàn kò identity o ṣe rí ẹ bọ̀dà
Ìbá ṣe pé mo bú yín, ìbá ṣe pé mo bú yín, mi ò bú yín náà.
Èmi ò bá yín jà ṣe ẹ máa gbọ́, èmi ò bá yín jà.
Bọ̀dà Bísọ́dún ṣe mọ̀ pé bọ̀dà
Ṣé mọ̀ pé
Ìjà ọjọ́ tí mo kọ́kọ́ mọ̀, ọjọ́ tí mo mọ̀ yín bíbá, ìjà lẹ fi wọlé.
So that ẹ mọ̀ pé mo rántí ìjà lẹ fi wọlé ó dẹ̀ lẹ Target wa.
Ìjà ni mo fi wọlé. Reason tí mo dẹ̀ ṣe fi ìjà wọlé ni pé torí pé kí ni a ní jẹ́ kọ́ wá torí kọ́ wá yàn wá lẹ́nu jẹ. So bó ṣe rí nìyẹn.
Bí mo ṣe gbóhùn yẹn ni mo kàn ṣe ń wò pé ó dà pé tó ń sọ̀rọ̀ pọ̀ mọ́ okùn yẹn mi ìbá ìjà náà ṣe bá kọjọ́ ń sọ̀rọ̀ ni.
Ẹ má ọmọ Ìjẹ̀bú Òde ni mí, ṣùgbọ́n ẹ nídìí láti béèrè bóyá ṣé ọmọ kúkú ni mí àbí aṣírò o, àbókè ńlá o.
Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé tẹ́ bá ti lọ ń dárúkọ agboolé yín, ó ti
àbí
Ó ní ọmọ Fìjàbú ni wọ́n.
tán. Wọ́n máa lọ wáyàn lọ síbẹ̀ ni, and which is not okay.
Tẹ̀mọ́ àbí fìdí pọ̀ tẹ̀mọ́ àbí ṣọ̀tẹ̀ ni mí, ẹ nídìí láti wádìí mi.
Ok, kò sí wàhálà.
Ẹ wọ́n ṣe ti understand, so wọ́n gbọ́dọ̀ wà careful náà.
Ó yé mi, ó yé mi. Ó yé mi.
Ẹ mọ̀ pé àwa náà wà bíbá ẹ̀, à ń confront wọn, à ń fight fún right wa.
Ó ti di woro sí woro.
Kò sí nǹkan tó máa ṣe
So life wa náà wà tí ẹ dúró. Aṣíwájú, ó ní question kan tí mo máa fẹ́ kẹ́ bá wa address tẹ̀ tí address. Now,
Kí ni implication àwọn alágẹmọ tó jáde?
So yes, òun náà ni mo fẹ́ sọ pé ẹ bá wa sọ, ẹ bá wa explain the spiritual aspect of it. Gbogbo àwọn tó jáde lẹ́yìn.
Àjà Olúṣọlá, thank you for the rose o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ṣé.
So èdè ìtabàjẹ́ gbọ́ nǹkan tí aṣíwájú bá sọ, á lè help wa going forward pẹ̀lú àfimọ̀ bí Bíọ́dún ṣe máa ṣe ìyẹn Dàpọ̀ Abíọ́dún bó ṣe máa ṣe lọ́jọ́ iwájú, nǹkan tó fẹ́ ṣe next week, because a ti rí agent Kúyẹ̀ tó ti wá síbí.
Èmi ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo yín òǹbò, mo fẹ́ kọ́ wọ́n á sàtọ́ mo ní question kan tí màá béèrè ká tó lọ. Adex bí ní ó ní spiritual lójú ìjọba.
So, nǹkan tí Nǹkan tí Sister Yetunde béèrè, nǹkan tí gbogbo wa náà ti rí sample ẹ̀ lára Àwùjalẹ̀ àná ni, torí wọ́n lẹ́ni tí Ṣàngó bá tójú ẹ̀ jà, ó dá mi lójú pé kò yẹ kó bọ́ ta láyé kó bá wọn bọ́ bá kóso.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí Ṣọ̀pọ̀nà bá sáré wọlé frim tó ń bọ̀ látòkè, tó sáré wọlé frim tí ò rí mọ́, ó máa jìnnà rere mi tán bá ti gbọ́ tán ti ń kí kòso gan débi tá bá wọn bú ọba kòso. Sample ti wà níbi tá a ti fẹ́ rí, tá a dẹ̀ ń rí. A dẹ̀ tún ti rí èyí tó ti ṣẹlẹ̀ in the past nígbà ayé ológun àtúndí ńgbà yẹn náà. Ó rọrùn fún yàn láti lo agídí láti wò pé yes, I can do this, I can do that, láti fi tún àtúbọ̀tán ayé àtàwọn ọmọ ẹ̀. Ó rọrùn fún láti fi tún kọ́. As far as I know ní o, from the top of my head, torí pé when it comes to ìṣẹ̀ṣe, nǹkan ilẹ̀ wa, I am sorry o, wò ó fẹ̀rẹ̀ wò ó fẹ̀rẹ̀ wò kú fẹ̀rẹ̀ ni.
Ó kú Fẹ́rẹ̀ ojú àdàgolo tábà.
Nǹkan tèmi mọ̀ nìyẹn.
Ké obìnrin ẹ̀ ń wò ó wò ó fẹ̀rẹ̀ okú
Torí pé
Ó kú fẹ́rẹ̀ ojú
fẹ̀rẹ̀.
nígbà tí gbogbo
àdàgolo tábà.
Kó lọ sùn ní, wọ́n kàn máa ní kó wọlé kó lọ sùn ní, kò ní jí mọ́ ni.
Ìjẹ̀bú nígbà tí gbogbo Ìjẹ̀bú nígbà tí gbogbo Ìjẹ̀bú tí wọ́n pawọ́pọ̀ ọjọ́ kìíní àná lórí Àbáṣà, adé bó ṣe ṣe báṣabàṣa o.
Àrí bó ṣe rí àmọ́ bẹ́ẹ̀ ni o, ó kú o.
Àmọ́ bó ṣe lọ o.
Abacha kú o.
Nígbà tí àwọn òyìnbó dé ńgbà yẹn náà, tí wọ́n ń ṣe gbára kan ṣe gòdò kan, ẹyin lásán níjẹ̀bú lò ó. Wọn ò rent àkàrà òyìnbó wá láti ibì kankan o, ẹyin adìyẹ ni o. Àwọn tó dẹ̀ yìí ń ṣe náà kúrò ńlẹ̀, wọn ò gbé lọ ọ̀run, wọn filẹ̀ fáwọn ọmọ wọn o. Nígbà tí Àwùjalẹ̀ àná kọ́lọ́ ń fọ̀run kẹ́ wọn, nígbà táwọn náà ṣe tiwọn, Olísà gbìyànjú o. Olísà gbìyànjú. Gbogbo àwọn tí ó dẹ̀ yìí kó àwọn ìṣẹ̀ṣe yẹn náà dání náà, kálukú wọn náà ń ṣe nǹkan tó yẹ kó máa ṣe lọ́nù ilé wọn. Mo máa fẹ́ jẹ́ ká ní a bit of flashback sí ngbà tí Lẹ́gùrú ti jẹ Lẹ́gùrú, tí lè pé Lẹ́gùrú ló wá ń kó gbogbo àwọn oníṣẹ̀ṣe yẹn, tó wá ń kó gbogbo wọn jáde, tó wá jẹ́ pé gbogbo ìṣẹ̀ṣe pátápátá ni wọ́n ń ṣe. Tẹ́ ẹ bá lọ wò ó, ẹ rí i pé gbá látìgbà yẹn, ara tu Ìjẹ̀bú díẹ̀, ara tu Àwùjalẹ̀ díẹ̀. Tá a bá lè padà sẹ́yìn, a bá lè wò sẹ́yìn, ara tu Àwùjalẹ̀ díẹ̀. Ìṣepá ara tu Àwùjalẹ̀, ara tu Àwùjalẹ̀ díẹ̀, torí pé
Ẹ bá a fara tap o.
Kò rọrùn kéèyàn tó wò sùsùsùsù odindi òrìṣà 40 kò ní kí wọ́n lọ sùn. Kò rọrùn, wọn ì sùn o, wọn ì sùn o. Gbogbo wọn ò dẹ̀ sùn náà, wọ́n dẹ̀ yìí ṣiṣẹ́ wọn lọ o. Ṣùgbọ́n èmi kàn máa rọ gómìnà wa torí wípé
Akilẹ̀ Ìjẹ̀bú, thank you very much.
Ẹ rí sample ní lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, àtẹni tó sọ pé òun fẹ́ lọ jí èrè
Èrè Agẹmọ.
Bẹ́ẹ̀ ni.
Agẹmọ gbé.
Èrè Agẹmọ.
Ṣé ìwọ Adex.
Daughter of Zion.
Àwa ìṣẹ̀ṣe tí wá ṣe ìṣiṣẹ́ o.
Ibi tí mo fẹ́ parí ẹ̀ sí
Adex, ṣebí ẹ discuss topic yìí lórí platform yìí.
Ó jẹ́ bẹ́ẹ̀.
Adex,
Ibi tí mo fẹ́ parí ẹ̀ ibi tí mo fẹ́
Ìṣẹ̀ṣe Ìjẹ̀bú Òde ó
ẹ
parí ẹ̀ sí nìyẹn.
jẹ́ bẹ́ẹ̀.
discuss topic yìí lórí platform yìí now. Ẹni tó lọ jí èrè oní nǹkan tó ṣẹlẹ̀ sí, ṣèbẹ́ yìí náà ń lò lọ́dọ̀ yín.
Àwọn ọmọ Àwọn ọmọ Yíbò Gbogbo àwọn ọmọ Yíbò tó wà ní Ìjẹ̀bú Òde pátá, wọ́n dáwó, wọ́n ṣètùtù, àwọn ló tún stand èrè yẹn padà pẹ̀lú wọ́n san ẹgbẹ̀lẹ́gbẹ̀.
Ẹ discuss ẹ̀.
Eléyìí ò kì í ṣe pọ̀rọ̀ pé mo lágbára, mo ka tẹ́mi bá kàn tẹ̀ mọ̀ pé Dr.
Ó tọ́lẹ̀ sọ, aṣíwájú, ó tọ́lẹ̀ sọ.
Governor Dàpọ̀, wọ́n lágbára o, wọ́n lè lágbára wọn o, ṣùgbọ́n kó tó lu agbára yẹn, àtàwọn DSS, àtàwọn ọlọ́pàá, àti gbogbo àwọn sójà tó wà ní báràkì níléṣe, kí wọ́n dress gbogbo wọn ọ̀bù, kọ́kọ́ bá mi kó wọn lọ, kí wọ́n march lọ Ògbómòkú.
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n bá ti march wọnú Ògbómòkú, tó bá ti march wọbẹ̀, kí wọ́n ṣeré káàkiri, kí wọ́n á máa padà bọ̀.
Níjẹ̀bú Ifẹ̀.
Tí gbogbo wọn bá ti padà bọ̀ tán, kí Governor Dàpọ̀ kó ṣẹ̀ wá wò pé yes, mo fẹ́ lu ọwọ́ agbára tèmi.
Bẹ́ẹ̀ ni.
At least ẹyọ kan yẹn tó lásán. Tàbí kó sọ fún kó kó wọn gbogbo èèyàn lẹ́yìn, kó ní kí wọ́n lọ iye múlẹ̀, kí wọ́n lọ pa ẹja wá nínú odò iye múlẹ̀, kí wọ́n lọ sí wá. Tó bá ti wá jiná, kí wọ́n jẹ. Tó bá ti jẹ tán, kí wọ́n wá lọ́wọ́ agbára wọn. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ, torí ọ̀pọ̀lọpọ̀ àbáwọ̀ pé kò sí kankan lẹ̀ Ìjẹ̀bú. Ìjẹ̀bú ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, wọ́n máa
Aṣíwájú, ẹ̀bẹ̀ ẹ̀wọ̀n rẹ̀ wà níbẹ̀ yẹn.
ń yọ díẹ̀díẹ̀ ni. Inú mi dùn pé Rẹ́mọ náà ara.
Aṣíwájú, ẹ̀wọ̀n ẹ̀wọ̀n rẹ̀ wà níbẹ̀ yẹn, ẹ̀wọ̀n rẹ̀ wà níbẹ̀ yẹn.
Sá.
Mẹ́kà.
Action ráwà fẹ́ máa rí action.
Mẹ́kà.
Ẹ onílùú ò ní fẹ́ kó tú ẹ má onílùú ò ní fẹ́ ẹ mọ̀ pé ńgbà míì tẹ́ ẹ bá òkè, ẹ worú yìí tó ṣẹlẹ̀ nísìnyí tí Amẹ́ríkà tó lóun sọ tí wọ́n ẹ ti yẹ yín mi ìfẹ́ sọ léyìnbó, ẹ ti get. Ẹ wò, ṣé níbi tó ṣẹlẹ̀ sí yẹn, sáwọn tó dìídì lọ́ba gangan, ààrẹ nìkankan tí ò mọ́wọ́ tó mẹsẹ̀ tó farapa tó kọjá wà aráàlú tó yẹ kán sèvù ẹ̀mí wọn. Ìdí tó nílùú òṣèlú fẹ́ kí ìlú tú nìyẹn, torí pé ńgbà tán bá ń bọ̀, tí nǹkan yẹn bá ń bọ̀, ó máa máa milẹ̀ bí ìgbà tí wọ́n ń rán ajẹgun, bí ìgbà tí wọ́n ń rán ajẹgun wọnú ìlú ni.
Aṣíwájú, tó bá yẹ pé action kan ti wà rí ni, irú Adex ò ní máa sọ pé gọ́ọ̀mẹ̀ntì lọ́gá gẹ́mọ́.
Ẹ no, ẹ sọ fún ẹ kò
Mẹ́kà.
No, ẹni yìí ní miscreant
Irọ́.
Mẹ́kà.
lélẹ̀.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Mecca, Mecca, I know this, I
Mecca.
Ma, sir.
know this guy, I know this guy.
Ma.
Miscreant kan ni.
Sister Yetunde, ẹ ní sùúrù. Sister Yetunde, ẹ ní sùúrù.
Forget it.
Adex.
IDD tún gbé mi dé o. Ó ní, "With all the power you claim to possess, kidnapping is occurring on Ìjẹ̀bú Òde Ọ̀rẹ́ Road." Wọ́n gbé síta níjẹta ṣáná ni.
So ní gbogbo Nàìjíríà, Ìjẹ̀bú Òde Ọ̀rẹ́ Road nìkan ló ti ń ṣẹlẹ̀.
Ẹ wo, àwọn kan wà tẹ́ ẹ gbọ́dọ̀ máa dá lóhùn bíbá
So ṣe ń get mi? Irú Adex yẹn, èmi fẹ́ ran Adex lọ́wọ́, mo fẹ́ bá a tún lé ayé ẹ̀ ṣe.
Ayé ò lè eléyìí, ẹ lè rí nǹkan kan tó ṣe inú eléyìí.
Ẹ ní sùúrù, ṣé bóun ní pẹ̀lú gbogbo nǹkan tá à ń sọ àbí?
Ẹni tí mo mọ̀ ni mo ṣe ń sọ bẹ́ẹ̀, lè rí tún ṣe eléyìí.
Èmi á òun sọ pé kinní kan kinní kan, kó lọ sọ́dọ̀ télọ̀. Ẹ máa gbọ́, Sister Yétúndé, ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Kó sọ state tó bá wà, a máa sanwó télọ̀, á fún lówó aṣọ, wọn bá wa rán uniform ọlọ́pàá fún un.
Ilé rádaràdà Nàìjíríà ló wà.
Kó mú kóńdó dání. Kó sáré lọ, kó sáré, a máa tún fún lówó mọ́tò, á tún gbé mọ́tò lẹ̀ fún wa, gbé lọ gbómọ̀ òkú, kó kàn lọ, kó wọlé, kó padà.
Àwọn tó fún ní
Sample lásán ni ọ̀pọ̀ ńlẹ̀ o, ibẹ̀ yẹn lásán la kàn fẹ́ kó lọ, kó wọlé, kó padà. Á wá mọ̀ bóyá ó wà àbí kò sí. Kò nídìí pé wọ́n ń sọ.
Aṣíwájú, tẹ bá rántí pé nígbà kan ní ọ̀nà bóyá Ìkirè àbí nǹkan kan, àwọn ọba mẹ́ta kan wà tí àwọn kidnappers kan dá dúró tán fẹ́ tán tán bá wọn níbùbá tán pa Tán pa méjì nu wọn, tí kan nu wọn
Yes. Àwọn ọba Èkìtì, àwọn ọba Èkìtì báyìí.
Tí kan pòórá.
Tó pòórá.
Tí tó pòórá. Bẹ́ẹ̀ ni.
N tó ń pè lọ́ba Yorùbá gangan nìyẹn.
Ẹ nǹkan tí wá ṣe wá ní Mẹ́kà.
Ìyẹn jẹ ìyẹn wọ ìpẹ̀bí, ó dẹ̀ ṣe ìṣẹ̀ṣe tó yẹ kó ṣe.
Ó dẹ̀ ṣe ìṣẹ̀ṣe, nǹkan tí ṣe wá ní.
Ó ṣe ó jọba yẹn bó ṣe yẹ kó jẹ́.
Irú àwọn ọba táwa fẹ́ máa rí ní Irú ọba tá a fẹ́ máa rí nílẹ̀
ló ṣe fi successful.
No. No. No.
Yorùbá nìyẹn.
No, ṣe ẹni téèyàn bá wọ ìpẹ̀bí kò ní pé nǹkan ò lè ṣẹlẹ̀ sí yàn o.
Kò ń ṣe àwọn ọba tó mú ice cream.
Ọba yẹn di nǹkan mọ́ra ni ẹ tí understand.
Ice cream mà dá èyí tó wá ń wé èyí tó ń wé ròdù ẹ̀ ńkọ́?
Àjẹsára. Àjẹsára lọ́ba yẹn jẹ o, ẹ má gbàgbé o.
Mẹ́kà èyí tó ń wé ròdù ẹ̀ ńkọ́?
Ṣe rí.
Tẹ̀rí ẹ lè wọ ìpẹ̀bí kẹ́ má tún ní àjẹsára o, ẹ forget ẹ tẹ́ ẹ bá lájẹsára ẹ.
Ṣé ẹ rí Sister Yétúndé, Mẹ́kà, hold on, sorry brother mi.
Mẹ́kà.
Gbogbo nǹkan tí à ń sọ yìí pé kínní nǹkan àwọn baba ńlá wa tá a ti ní ńlẹ̀ ni, ṣùgbọ́n ńgbà tí wọ́n ti mú wèrè wá fún wa tá a ti gba wèrè, sorry, mi ò sọ̀rọ̀ sẹ́sìn ẹlẹ́sìn náà, mi sọ̀rọ̀ sẹ́sìn ẹlẹ́sìn, ṣùgbọ́n ńgbà tí wọ́n ti gbé nǹkan borrowed wá fún wa tá a ti gbé lórí nǹkan tiwa, Tá a ti fi nǹkan ti wálẹ̀ tí ò jẹ́ kí wọ́n rí wa kó lẹ́rú, tí ò jẹ́ kí ìyà jẹ wá, tá a ti tẹ̀lé nǹkan ní nǹkan lọ, nǹkan tó ju wa máa rí náà lórí yìí. Torí gbogbo àwọn nǹkan tí wọ́n mú wá fún wa tá a gbà, wọn ò sọ fún wa pé ká máa ṣe tìlú, àwọn ò sọ fún wa pé ká máa ṣe ìṣẹ̀ṣe tiwa mọ́ wọn o. Wọ́n ní ká pàtì nítorí ṣe náà demonize àwọn nǹkan tá a ní fún wa. Wọ́n demonize wọn fún wa ni. Òun ló bá wa dé bus stop tá a wà yìí o. Òun ló bá wa dé bus stop tá a wà yìí, but kò sí nǹkan tá a lè ṣe sí mọ́. They have come to stay, they have come to stay. Àwọn tó máa lọ, àwọn tó máa kúrò máa kúrò, àwọn tí ò ní kúrò ò ní kúrò. Kò sí nǹkan tá a lè ṣe sí. But better still, tó bá ti wá jẹ́ wípé tó bá ti fẹ́ yan pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì, wọn ò wá sọ́dọ̀ àwọn òṣèṣe wá yan pásítọ̀. Wọ́n fẹ́ yan ìmáàmù àbí ládàáni mọ́ṣáláṣí, wọn ò lọ́dọ̀ àwọn òṣèṣe lọ yan ìmáàmù àbí ládàáni. I don't see the reason why. Kódà kó o jọmọ ọba tó kó o bá ti mọ̀ pé ṣọ́ọ̀ṣì ló dúró tì, Ísírẹ́lì ló tẹ̀lé lọ, ó better kó ra mójú lọ́nà Ísírẹ́lì, bá wulẹ̀ padà sẹ́yìn wá síbẹ̀, kó wá nígbà tí mo débẹ̀ tó máa wá padà.
Aṣíwájú, àwọn èèyàn ń tanra wọn ni. Mo fẹ́ rán yín létí, bóyá ẹ ti gbàgbé ìgbà tí Pope kú.
Ṣé
Tẹ bá lọ wo fídíò, tẹ bá lọ wo fídíò wọn nígbà tí wọ́n fẹ́ ṣí ilẹ̀kùn Vatican City, wọ́n fi ọ̀pá kan báyìí, wọ́n fi kan ilẹ̀kùn yẹn lẹ́ẹ̀mẹ́ta. Tẹ́rí gbogbo ìlú ló ní.
Ìyẹn tiẹ̀ kéré.
Kí ni nǹkan tẹ́ sọ? Ìgbà tí màmá wa kú yìí, màmá Ṣadé wá bíbá ẹ̀, odindi ẹran ló
Mẹ́kà. Ìgbà
Màá sá.
gbé jáde.
Odindi ẹran.
Odindi ẹran ìgbà tí màmá Ṣadé kú bí.
Ẹran ẹran ewúrẹ́, ẹran ewúrẹ́ náà fi rúbọ ní London.
Ewúrẹ́ ló gbé jáde bíbá ẹ̀.
Èmi mo náà kọjá ń bẹ̀ ńjọ́ náà lọ́hùn, á rí á rí.
Ẹran ewúrẹ́.
Àwa wo, àwa irú àwa yìí nìṣẹ́, àwo lórí àwa tá a kúrò Nàìjíríà, àwo lórí TV, àwo wọn televise ẹ̀ káàkiri.
Mẹ́kà Mẹ́kà tó bá Mẹ́kà tó bá rántí níjẹ̀bú gbóngbà kan tán gbèrè ọba lọ, ṣó rántí?
Ah.
Òyìnbó tó gbèrè ọba lọ sí Brazil fúnra ẹ̀ ló gbé padà Ó dá padà pé èrè yìí ò lè dúró lu àwọn.
Fúnra ẹ̀ ló dá padà wá. Fúnra ẹ̀ ló dá padà. Ṣé tí ẹ rí jẹ̀ gbogbo wa yẹn?
Àwọn ọmọ secondary school, àwọn ló lọ ta èrè yẹn ńgbà yẹn.
Ẹ jọ ilé ìjẹ́mú lè contribute two things, please.
À ń gbọ́ yín.
Ìyá wa tó kú nígbà kan ní bíbá yìí, màmá Queen wa, nígbà wọ́n nípa biography ẹ̀, wọ́n ní ẹni tó fi ń jókòó tó wá ti kúrò níwájú gbogbo ìta, wọ́n ní ẹni yẹn, ilẹ̀ Yorùbá náà ti gbé wá bí àga, wọ́n ní ẹni ni.
Kí lẹ̀ ń sọ yìí? Adé tó wà lórí ẹ̀ náà, wọ́n mẹ́nu lọ sí gbogbo ibibẹ̀, adé gidi.
Ṣíà tó fi ń jókòó, Ifẹ̀ ló ti gbé.
Ṣíà tó fi ń jókòó, adé lára adé tó fi ń jókòó.
Wọ́n lọ reconstruct ẹ̀ ní ṣíà tó fi ń jókòó láàfin ẹ̀ yẹn. Ifẹ̀ ló ti gbé.
Ní pé Ẹ má bínú, Daughter of Zion, ní pé àwọn òyìnbó kọ́kọ́ máa fojú kan àga onírin láyé, ilẹ̀ Yorùbá náà ti fojú kan.
Then Cherry two Yes sir, Cherry two, bàbá tàmí, wọ́n sọ fún èmi alára, ṣé ń gbọ́?
I'm open to pass check.
Wọ́n lọ sí pilgrimage ní Israel, ibẹ̀ náà ti sọ fún wọn, wọ́n ní oyè kan wà nídìílé wọn, Samuel, wọ́n ní wọ́n láti lọ ṣe oyè yẹn, wọ́n fi wá di olórí agẹmọ. Bàbá tàmí gángan tó sọ fún èmi alára. Ẹ máa bọ́rọ̀ yín lọ.
Ọlọ́run tàbí tẹ̀sán yẹn parọ́. So ẹ ti understand, wọ́n ti fi nǹkan ṣe wá, àwọn ọ̀dẹ̀ fi nǹkan ṣe wá, àwa la fi nǹkan ṣe ra wa, torí nǹkan ní nǹkan ló ń yá, ló ń jọ wá lójú. Tẹni ẹlẹ́ni ló ń jọ wá. Ifá sọ ó ní tẹni ẹlẹ́ni ló ń jọ wọ́n lójú, tara wọn gò yá wọn lára. Òun nìkan tá a wà ń bẹ̀ báyìí, a dẹ̀ ń parọ́ tọ́ra wa, a dẹ̀ fi ń ba nǹkan jẹ́ lọ.
Ah, aṣíwájú, mo fi owó àtọmọdá ilẹ̀.
Ìgbà Ẹ wo ìgbà tí Queen kú, ta ló lè sọ pé wọ́n ń bọ̀rìṣà, pé àwọn náà máa ń ṣe ritual? Ẹ wo àgbò tó fà lójú títì.
Bẹ́ẹ̀ni, Gbangba wálíyà báyìí lọ fi ṣe ní gbangba wálíyà.
Ní gbangba wáyà funfun nẹ́nẹ́ tó ní ìwo tó kọ̀ọ̀fù tó fà tó mu tẹ̀lé Queen tó mu kiri tó ń ṣẹyọ kan. Even gbọ́ngbà tí ọmọ ẹ̀ náà fẹ́ jẹ, ó mà ní ẹran tó máa mú káàkiri kó má tó jọba. So èmi ò wá mọ reason tí àwọn ọba wa tó fi ń jẹ́ ń sìn tó wá ń sọ pé wọn ò ní ṣe ìṣẹ̀ṣe.
Ẹ ṣe mọ̀ nígbà tí
Àwọn kinní ajé wa, ó mà ní bí Ọ̀ní ṣe padà wá tó wá pé Ọ̀ní ajé yẹn tó pè padà lọ sí Nàìjíríà, torí ṣe mọ̀ pé ó ló bí ó lákọ. Wọ́n dẹ̀ sọ pé ìkọ́ wà nínú ilé Queen ní títí dìsìnyí. Ó mà ní bọ́ ṣe máa ń bọ̀.
Ó ti kúrò.
Ó mà ní gbogbo ìgbà tó táìmù tó máa lọ ń bọ ajé yẹn ní London.
Ó ti kúrò.
So
Gbogbo ilé, ṣe mọ̀ pé ńgbà tí ọba tó wà ń bẹ̀, ọmọ queen, baba Charlie tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, tẹ bá wò ńgbà tó ń ṣe náà tó ńgbà tí wọ́n fẹ́ install, ẹ bá wo táwọn wò láì bá ẹni ní cathedral, ó di sáà kan wọ́n láti cover ẹ̀.
Nígbà tó máa bọ́ta, ó jẹnu bọ́ta ni.
One second, one second sir, one second ma.
Ẹ mọ̀ pé wọ́n cover ẹ̀, gbogbo aṣọ tó wọ̀ wọbẹ̀ yẹn wọ́n bọ̀. Ìgbà tó fẹ́ bọ́ aṣọ yẹn, òun àti pope yẹn, òun àti ẹ̀ bishop, òun àti ẹ̀ nìkan ló kù. Wọ́n fi kinní bò báyìí. Ṣé mọ̀ pé wọ́n yẹ káwa kárí? Ṣé ẹ so ẹ máa bọ́rọ̀ yín lọ.
Èyí tó ń dùn èmi jù ni pé mo wà pẹ̀lú yín, aṣíwájú, ẹ máa bọ́rọ̀ yín lọ.
Ti fi nǹkan ṣe wá gan, I don't really understand. Wọ́n ti fi nǹkan ṣe wá, kò sí bá ṣe máa sọ.
Ajá yín sí, ẹ jẹ́ tún ajá yín sí. Ṣe rí ní ìlú yìí, níbi tá a wà yìí, wọ́n àwọn ará bí wọ́n ní bọ́ ṣe ibi tó máa ń péjọ ní side ẹ̀, kí náà ti ń pè bẹ̀yẹn náà, side ẹ̀ tí bá ní area ibi tí ẹ̀ after tá a bá kọjá Liverpool, wọ́n máa ń jókòó, gbogbo àwọn aráabí àti ìyá àti gbogbo kíyà tó lọ, wọ́n máa ń ṣe meeting bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ mi yé yín? Tí gbogbo wọn máa ń travel wá, tó máa ń ṣe meeting, àwọn aráabí dẹ̀ ni tó yẹ pé ó dẹ̀ ní nǹkan tó máa ń ṣe ń bẹ̀.
Even ma.
Tí ẹ bá dẹ̀ wọ bẹ̀, tẹ ẹ bá rí gbogbo nǹkan tí wọ́n ń lò, èèyàn kò lè mọ̀ pé wọ́n ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn bẹ̀. Ọjọ́ kan, lára ọ̀rẹ́ mi kan tó ń bá wọn ṣiṣẹ́, tó kọ̀ lọkọ̀ wọn kú náà sọ fún pé kí ló wá ṣe ń bẹ̀, ló ní kọjọ torí ọlọ́kọ́ ṣòun jẹ́jẹ́, òun wà ní òun ò mọ̀nà. Tẹ bá dẹ̀ rí gbogbo nǹkan tó ní wọ́n ń ṣe ń bẹ̀ yẹn. So ẹ má rò pé bóyá àwa pé torí ẹ máa ń sọ pé àwa diabolic, àwa kìíní kan tí àwọn náà ò bá believe nù kìíní yẹn, wọn ò ní máa practice ẹ̀ níbí. Ṣọ́rọ̀ mi yé yín?
Ẹ wo mà.
Because àwọn fúnra wọn náà sọ pé kò dáa. Gbogbo nǹkan táwọn dẹ̀ ní kò dáa làwọn padà wá ń ṣe, làwọn wá modernize.
Wípé wọ́n gbé wọ́n gbé àwọn òwe wá fún wa láti kó wa lẹ́rú ni náà.
táwọn wá ń ṣe bí ìwà wọn wá parọ́ fún àwa àwa náà wá ń sọ pé kinní àwa náà wá ń tẹ̀lé pé kinní kan Christian, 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 gbogbo àwọn Gbogbo àwọn pásítọ̀ tá à ń rí Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn pásítọ̀ tẹ̀ ń rí yìí náà, ṣe fẹ́ sọ fún mi pé wọ́n ń padà lọ báwọn oníṣẹ̀ṣe yẹn lẹ́yìn?
Wọ́n wá kó wa lẹ́rú ni náà. Wọ́n wá kó wa lẹ́rú ni.
Ó kàn wá dùn mí.
Àwọn ní títí wọ́n burú jù.
Báwo ìyá mi, báwo lẹ ìyá mi, báwo lẹ báwo lẹ ṣe báwo lẹ ṣe sọ̀rọ̀ báyìí náà?
Bẹ́ẹ̀ ni, ó kàn wá dùn mí pé àwọn oníṣẹ̀ṣe wa ó kàn wá dùn Ó kàn wá dùn mí pé àwọn oníṣẹ̀ṣe wa tó bá ti ń bú wọn, èyí tó bá tún padà wá, wá tún ṣe kò yẹ kó dá wọn lóhùn.
Àìmọye àìmọye pásítọ̀.
And inú mi dẹ̀ tiẹ̀ wá dùn sí i pé ṣe ní social media tó tiẹ̀ wá wà níta ń sìn, ó wá expose every
Ó expose wọn gan.
Ẹ̀yin olólùfẹ́ ẹ wò, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ó dàbọ̀.